Òwe ìtàn, ìtàn ṣóun lódòwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Olówe ìtàn, ìtàn ṣóun lódòwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Zeya maroma zerugaro ya. Àrọ́bá. Lẹ́nu ìtàn, ìtàn sínú mọ́ra ẹ̀. Eya sùlùmọ́ra yàrá òní bàbá ìtàn. Bọ̀rọ̀ bá sọnù kí la ó fi wá? Bọ̀rọ̀ bá sọnù kí la ó fi wá? Ṣé bí òwe náà la ó fi wá? Mo ní òwe náà la ó fi wá. Bọ̀rọ̀ bá sọnù kí la ó fi wá? Bọ̀rọ̀ bá sọnù kí la ó fi wá? Ṣé bí òwe.
Ẹ̀yin gba ẹ̀ sí ìta náà. Ìjọba apá láti wájú rẹ̀ àìkọ́ ọ̀rẹ́ lè tán ṣàwọn lè tán.
Hold on. Oh. Ẹ yá lọ. Kọ́yìnsọ́lá bọ́lẹ̀. Mi ò gbọ́. Kí ló ṣe ẹ́?
Dá mi padà sílé.
Ìwà ilé wo? Ọ̀dọ́ mú ìwà làwà.
Mo ti change mind mi.
No, not again. Not again. See, please, don't. Ọmọ kan tó máa ṣẹlẹ̀. Whatever it is tó bá ń ṣe ẹ́, tó ń gbé ẹ lọ́kàn, can you just conceal it temporarily? Ká ṣe parí party.
Mo fẹ́ dá mi padà sílé.
We both decided.
Dá mi padà sílé or else I create a scene here right now. Dá mi padà sílé. I don't want to go anymore. Mi ò lọ mọ́, jẹ́ ká máa lọ́lé.
Fine, fine. Ah, ah, má worry o, má bínú. Hey. Hey.
Mo fẹ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé bọ́ọ̀lù ọ̀rọ̀ lọ yẹn sìn? Ah, kí n tó wọlé ẹ̀kọ́ ẹ̀, mo ní pé kó park síbí, mo ẹsẹ̀ pé ìgbà tí àǹtí máa fi délé kó ti wọlé pẹ̀lú mi.
Ibo ló mọ̀ mi báyìí tán lọ?
Ọmọ, mo ti ń try number sí síbi. Anyways, máa lọ ní ìtẹ̀. Fún àwọn àlejò ẹ̀. Mo fẹ́ gbé mò ń bọ̀. Sọ fún fẹ́ pé mò ń bọ̀, pé mò ń bọ̀. Come she get kí. Mo fẹ́.
Owó mo yọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah.
Mo lè sọ fún ẹ pé park síbí, park síbí, lọ́tọ̀ kò park síbí. Ó dẹ̀ zoom up báyẹn. Mo tún wá ń pè é pé òkè ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ò dá mi náà, ò gbé kọ́ mi. Mo wà worried now, mo lé ẹ débi ni.
Má bínú. Sorry, mi ní balls àti gbé call yẹn time yẹn. As ẹnìkan tí mò ń go through time yẹn, ó ní láti rí bí Kọ́yìnsọ́lá ṣe ń behave. So horrible. Mi ní choice pé kí n zoom off lọ.
Kí lẹ̀ ń fa, kí ló ṣẹlẹ̀?
You understand? Mo dẹ̀ mọ bó ṣe fò. Ṣòro nǹkan tó wà lẹ́yìn kò kí ń ṣe ọ̀rọ̀ yẹn méjèèjì nìkan mọ́. It is now a collective effort from everybody. Wọn nìkan ló lè máa kó nǹkan tó wà lẹ́yìn. Do you understand? A ní láti jọ ṣiṣẹ́ papọ̀ lórí tó wà lẹ́yìn. Okay. Tó bá di ọ̀la, àti mi, àti wọn, àtọkọ ẹ̀, àjọ máa débi kan. I'm double sure pé ìwọ̀n tó wà lẹ́yìn pátápátá ló máa ní solution.
Sure.
Trust me. Kò ṣe ẹnìkan náà involved in this. We all are involved in this. And we must fight it together.
Kí ló ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀ bíi ti báwo?
Ó sọ fún mi pé òun lọ bí kankan. Mo kàn jí mi ìrí ẹlẹ́gbẹ̀ẹ́ mi lórí bẹ́ẹ̀dì.
Ayé mi. Mo ti sọ náà.
Kí ni?
Ah, Ọlọ́run ooo. Jésù. Ìwọ tún débi bẹ̀rù ń béèrè lọ́wọ́ tèmi pé ibo ló dà. Tó yẹ kó tún máa béèrè lọ́wọ́ mi pé ibo ló dà.
Má bínú, má bínú.
Ah, mo sọ náà, mo ní ọ̀rọ̀ yóò ká wa lára jura wa lọ. Imagine kó máa béèrè lọ́wọ́ mi pé ibo lèmi ń lọ. Ṣé ọ̀ràn tí àná ni?
Dúró lọ, tó bá tẹ̀ jẹ́ pé a fẹ́ lọ bí kankan, this is just past 7. Ẹni tó fẹ́ mú wa lọ gan ò tí lè dé wò yìí.
Gbó ẹni bọ́rọ̀ bá ṣe rí lára èèyàn bẹ́ẹ̀ lèèyàn ṣe máa ń act sí.
It's alright.
Mo ti jí as early as 4, mo ti múra, mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Jẹ́ ká múra ká máa lọ sí, mo ti ń jókòó díẹ̀, mo ti fún ẹ ní time tó láti sùn náà.
Má bínú, má bínú. Jẹ́ kí èmi náà lọ ṣáwà. Tó kájọ rẹ́dì papọ̀. Ó ti gbọ́? Pẹ̀lẹ́, má bínú.
Mo dókun, mo bòkun, mo rí alágbálúgbú bàbá omi kó mi, mo dọ́sà, mo bọ̀sàwé àbàtà bútú bá bodò kódò. Mo débi odò gbẹ́ngbẹ́gbẹ́ mi lọ, mo sọ láńká láńká, mo yegi omi kó mi, mo ti kọjá àbàtà bútú bá bodò kódò. Àtòkun àtọ̀sà ní sọ lọ́jà láàrin omi, bókun bá pàdé ọ̀sà, omi asálẹ̀ gbẹlẹ̀gbẹ. Ẹgbà gbogbo tẹ́ ẹ bá fẹ́ ni kẹ́ ẹ mú. Tó ó lé kerekese lórí odi olódi, òṣùpá ti mọ́lẹ̀ òjúràwọ̀, ó wúràwọ̀ kójú òṣùpá ẹni agbọ́lá fún lọ láyẹ. Àtọmọ́rí igbá àti ìyá ẹ̀ téńté ni wọ́n lé lórí omi. Bí kàró bá wọnú odò, ojú àtólé ojú àtókò. Ẹ pẹ̀lẹ́.
Yes.
Èèyàn méjì wo ní wá nǹkan nínú yín tí nǹkan ọ̀hún ò sì sọnù? Bẹ́ẹ̀ ni, bíi kéèyàn méjì ọmọ wá nǹkan ẹyọ kan ṣoṣo.
Ẹ ti já náà bàbá, èmi àti ọkọ mi àjọ ń wá
Ọ̀dà bẹ́ẹ̀. Ṣé wàá rí ọmọ tẹ́ ń wá yìí? Ọ̀nà òjìn. Ẹni tó jẹ́ ọkùnrin nínú yìí, ẹni tẹ́ ń wá gangan, ọwọ́ ìyá tó bí lọ́mọ tó dẹ̀jẹ̀ sí lórí ni nǹkan ọ̀hún wà.
Ẹ má bínú sá. Nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni pé Àìrọ́mọbí wa, ọwọ́ màmá tó bí ọkọ mi, àwọn ni ò jẹ́ ká rọ́mọ bí látijọ́ yìí.
Ẹ mọ́ sí mi gbọ́ o. N tí mò ń sọ ni wípé n tẹ́ ń wá, ọwọ́ ẹni tó bí wọn lọ́mọ tó dẹ̀jẹ̀ sí wọn lórí lọ́wà, wọ́n sì tún ṣe tán àti fi nǹkan ọ̀hún lẹ̀. Nǹkan ẹyọ kan tẹ́ kàn sí kò ní pé táwọn méjèèjì bá ti fojú gan ní ara wọn báyìí, àbùṣebùṣe.
Ẹ má bínú jáde o, same thing náà la sì jọ ń sọ. Ẹni màmá tó bí lọ́mọ gangan gangan, àwọn ló wà nídìí àìjẹ́ ká rọ́mọ bí. Tọ́ kó dẹ̀ ní sùúrù náà, jẹ́ ká sọ̀rọ̀ náà pé tá a bá ti fojú rí wọn, a máa bímọ.
Bí wọ́n bá ti fojú gan ní ara wọn báyìí, àbùṣe ti bùṣe.
Tá a bá ti rí wọn báyà, a ti dọlọ́mọ láyé.
Yeah, I'm sorry. Then, if I get you clear, sir, ṣó ní any process tẹ́ máa go through àbí nǹkan kan tá máa ṣe tó lè help the situation yìí?
Ẹ kò sí ṣíṣe, kò sáìṣe nínú ọ̀rọ̀ yìí. Àbújá ò sí dọ́nù ọ̀pẹ, ibi tá a bá bá gòkè náà lábàá sọ̀kalẹ̀. Nǹkan ẹyọ kan tẹ́ ṣe òun ni pé ẹ̀yin méjèèjì ẹ fojú gan ní ara yín, lọ́ba tán.
Service charge ńkọ́?
Wọ́n tún máa gọ́ǹgọ̀rọ̀. Wọ́n ní tá a bá ti fojú gan ni wọ́n, question wo ló tún béèrè?
Oh, sorry, èmi làwọn fún wọn, a máa sọ̀rọ̀.
Daddy, àbí nǹkan tẹ̀ sọ́kàn yẹn ni? Ẹni tá a bá ti rí màmá tó bí lọ́mọ sójú báyìí, ó máa bímọ, ó dẹ̀ tún béèrè question.
Èlò bóyá bàbá mi á ń lò bíìlì wọn.
Ọkùn mú ìwà ìjọ ẹni jẹ́ ká wá bí kankan.
Ó ṣe gan-an, Múyìwá.
Olúwa ló sọ.
I really appreciate you.
So ṣé máa tẹ̀lé wa dọ́dọ̀ mummy ni àbí ká kọ́kọ́ drop yẹn sílé?
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ náà ni, èmi ti fi ń lẹ̀ fún yín already.
Múyìwá, a máa lọ drop ẹ sílé, a lọ sí ọ̀dọ̀ mọ́mì.
Oh, okay.
See, the point is this, a láti get our clear. Mi ì sọ pé má ní ẹ parọ́, má get me wrong. Torí tẹ bá wo ọ̀rọ̀ tó sọ pẹ̀lú àwọn àlàyé tó ṣe, ó fẹ́ jọ bí ìgbà tó jẹ́ pé nǹkan tó ní kémi wà ń bẹ̀. Àmọ́ the perspective tèmi fi wò ni wípé he is indirectly saying that mọ̀mísí mi lájẹ̀, and that is actually, that is what I am not ready to accept quickly. Mo need the time kí n tiẹ̀ fi kí n tiẹ̀ kí n rationalize ẹ̀, kí n rò ó, kó sink in, kí n dẹ̀ lè mọ bí mo ṣe máa gbé kalẹ̀. See, I'm a very God fearing person. Mo níbẹ̀rù Ọlọ́run gan, and then mi kò lè dédé pàgìrì lọ báyà tó bí mi lọ́mọ kí n lánú. You know my story, ọmọ àdúgbò tí ó máa go through life mi. Do you okay ọmọ sọ mú ìwà?
Ẹdún lédè kan ní kúkúrú báyìí, nǹkan tẹ̀ ń try láti sọ ni pé a lè lọ sọ́dọ̀ mummy ìsìn àti pé bóyá àti ẹ̀ ní lọ bá wọn láíláí láì tí láíláí.
Mi ò sọ yẹn.
Kí lẹ wá ń try láti sọ?
I need time to think about it and kí n lè wo bí mo ṣe máa ṣe àgbékalẹ̀.
Uncle Muyiwa, ṣe ti rọrọ̀ yìí, ṣe ti ń gbọ́n sí. The situation on ground is critical. Ẹ understand ni. Ẹ wá fẹ́ máa fi sáì máa postpone ọ̀rọ̀. Wọ́n ní kẹ́ ká lọ bá mọ̀ sí ká mọ̀ dí tá fi bímọ. Ẹ sọ wípé bóyá it's been nice to you. If you don't do it today, maybe you have to think about it. Ṣé ọ̀rọ̀ yìí ṣe nǹkan tó yẹ ká máa ronú pa ni? Wọ́n fi sáì sọ wípé àní lọ ni.
Múyìwá.
Adébí kan sì wọ́n sọ nǹkan fún wa. Ẹ̀yin sọ wípé bóyá màmá ṣe ọkùnrin inú ẹ̀rẹ̀ ń wò mí.
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kémi pe taxi, ẹ máa lọ sí ẹ máa rẹ̀. Màá rà fún taxi, ẹ máa rẹ̀.
Ah, doctor.
Oh, Mr. Mofe.
Yeah.
Ẹ sir.
Báwo dẹ̀ ní báyìí?
Oh, Ọlọ́run ti gbàkóso, wọ́n ti wà okay.
Ah.
Ẹ Mr. Mofe, ẹ má bínú o. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin àti ìyàwó yín ẹ jọ ń fi ọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ lé ni àbí ẹ fún wọn láyè láti máa bá yín sọ̀rọ̀? Because mo ò understand nǹkan tí ó lè fà tó máa fi wò pé káwọn para wọn lókun, ká ní wọn tètè gbé wọn dé ìbàyìí, time tó gbé wọn dé ìbàyìí ni. Nǹkan míì lábàá máa sọ báyìí o. Yes. Ẹ wo, kò sí wàhálà. Ẹ mọ̀ nǹkan tẹ máa ṣe sí, ẹ gbọ́, Ọlọ́run á fún yín ṣe. Ilé yóò ní dàrú. Ẹ try láti ṣe nǹkan kan sí, ẹ gbọ́.
Thank you.
Fáìlì àwọn jẹ́nì rẹ̀.
Doctor, ṣé mo lè lọ wò sùn?
Yeah? Oh, ẹ lè lọ náà.
Thank you.
Ẹ kú jẹ́ o. Ẹ kú tọ́jú. Ẹ ṣé gan. Dókítà ni mo lè bá sọ̀rọ̀. Ẹ ṣé gan. Thank you. Thank you. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, Kọ́ńsọ́lá. Kọ́ńsọ́lá. Kí ni nǹkan gangan tí mo ṣe fún ẹ? Why would you want to do this to me? Kí ló dé tó ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀? I am talking to you.
Ṣo ready láti gbọ́?
Fẹ́mi.
Mo fẹ́. Tell me, what's the essence of living? Ayé yìí ò ní ìtumọ̀. Tíyàn bá wà tí ó bá sọmọ. Gbogbo àwọn ẹgbẹ́ mi tó ń bímọ lójú mi, èmi ò ní. Wọ́n wá ń béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo fẹ́ para mi. Tó bá fẹ́ kí n dáhùn ìbéèrè, mo máa dáhùn. Àmọ́ tó bá lè sọ fún mi, àbí tó bá lè lọ sọ́dọ̀ màmá ẹ̀ kó o béèrè wípé kí ni ìdí tóun ṣe jẹ́ ká bímọ. Ọjọ́ yẹn gangan lèmi náà máa sọ ìdí tí mo ṣe fẹ́ para mi. Because ẹ kàn wá lucky this time. You might not be lucky next time. Don't say anything. Because mi tiẹ̀ mọ reason táwọn people yẹn ṣe wá. Mi mọ reason tó ṣe wọ́n rescue mi. Mi mọ reason tó ṣe allow mi kí n para mi. She put the essence of living. Leave me alone. Leave me alone. I don't even know why they came to stop me from killing myself. What is the essence of living? Leave me. Let everybody hear me. Let everybody hear me. Like, I don't have a child of my own. And you don't want your mom to give us one. Are you not ready to ask? Leave me alone.
Please. Please. You know I love you.
Mo fẹ́.
Ma.
Ṣé ọ̀rọ̀ kan á wà débi pé ó le títí ò ní lè bá mi sọ, ò ní lè sọ fún mi? Àti pé Kọ́yinsọ́lá.
Ma.
Ṣe bí ìmọ̀ ọmọ ni mo mú wọ̀ náà? Bóun ọba tiẹ̀ wá lè bá mi sọ̀rọ̀, ìwọ ńkọ́?
Èmi mà. Ẹ má bínú mà. Ọ̀rọ̀ yẹn ò kí ń ṣe ọ̀rọ̀ tó gba ẹnu mi mà. Tó bá jẹ́ pé nǹkan tó gba ẹnu mi yẹn, ẹ̀yin náà mọ̀ pé mo máa ti sọ. Mo fẹ́ náà ló lè bá yín sọ.
Mo fẹ́. Aláwọn ba ọmọ lẹ́rù kó má lè rọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀rọ̀ ní tóbi ká fọ̀bẹ̀ bù. Bá mi sọ̀rọ̀.
Mami.
Mò ń jẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nǹkan náà kì í it's mixture of good, like good and bad, something like that. So, ó ní ṣe pẹ̀lú àìrọ́mọbí mi àti ìyàwó mi. And the process tí ọ̀rọ̀ yẹn fi ń gbé wa lọ́kàn, because there were so many frustration and pressures tó ń wá from different quarters, so I decide láti jáde. So ibi tí a wá lọ, wọ́n wá ń yànnàná àwọn kankan. No, wọ́n jẹ́ kó yé mi the reason tí mo fi decide láti comply àti concur Lápá kan pẹ̀lú nǹkan tó sọ, òun ni wípé wọ́n ń jẹ́ kó yé mi ní ń ṣe lálàyé pé ẹ bínú mọ́ o, that you are ready to let go, so to speak. So mo wá wò, okay, I will come to you, you are my mom, and then kí n bá yín sọ pé nítorí gbogbo yín sọ náà gbà ẹ mọ̀ pé ilé wa ń di pé bá ṣe rọmọ bí yẹn, ó ṣe mí kàyéfì gan pé ah, ìyá tó bí mi lọ́mọ, so pé wọ́n lè wá ń di àìrọ́mọ bí mi. I was ó sì ń yà mí lẹ́nu, but mo kàn wọ́n pé pàtó tí ní ká wá bẹ̀yìn, mo dẹ̀ wọ́n pé tá bá bẹ̀yìn ẹ máa gbọ́. So mo ṣe ní kí n apologize wholeheartedly on behalf of my wife and I pé kẹ́ má bínú.
Ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni mo ní kẹ́ dìde ńlẹ̀? Ẹ dìde ńlẹ̀. Ọkọ mi, inú òfìgbà kankan bí mi sí ẹ. Kì í tiẹ̀ ṣe sí ìwọ nìkan àti síyàwó ẹ̀ náà. Kò sígbà tí inú fìgbà kankan bí mi sí yín. Títóbi Ọlọ́run ọba. Ṣé o rí ẹni tí wọ́n sọ fún yín yẹn? Tọ́. Ṣùgbọ́n ó lálàyé nínú. Tí n bá wá fi máa parí àlàyé tó wà nídìí ẹ̀, á yé ẹ̀yin náà.
Ta ni o?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ ra mọ̀. Ẹ káàárọ̀ mà. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni àǹtí Nani?
Èmi ni.
Ah, mo ṣẹ̀ kó dé àdúgbò yìí. Nọ́mbà 7 Awóṣẹ́yìn ni mò ń gbé. So àbúrò mi tó máa ń bá mi tọ́jú ọmọ, ó travel, ó sáré lọ ibì kan. Kò dẹ̀ sẹ́ni tí màá gbọ́mọ yìí sílẹ̀ fún. Àwọn èèyàn ló wá júwèé bíbá yìí fún mi pé Nani wà níbí, pé kí n gbé wá síbí, ẹ máa bá mi tọ́jú ẹ̀ dáadáa.
Ibo lẹ lẹ́ ń gbé náà?
Nọ́mbà 7.
Ilé bàbá Casco nìyẹn.
Ilé bàbá Casco náà ni.
Irọ́. Kí lorúkọ ẹ̀?
Mo fẹ́ ni. Mo fẹ́ lorúkọ ẹ̀.
Fine boy. Mo fẹ́.
Ẹ rọra o.
Ẹ báwo ló ṣe máa, ìgbà ló máa padà wá? Ẹ máa gbé.
Títí 5:30. Nírọ̀lẹ́ màá ti dé láti ibi iṣẹ́, màá wá gbé.
Báwo wá ní ọ̀rọ̀ owó?
Òun náà ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Mi ì mọ bẹ́ ṣe ń gba owó. Ṣé lọ́sọ̀ọ̀sẹ̀ ni àbí lóṣooṣù àbí lójoojúmọ́?
Actually per day 500 nínú. Ó depend lórí bó bá ṣe fẹ́.
Ok, ₦500. Ah, ìyẹn kéré gan. In fact, tí àbúrò mi ò bá tètè dé, mo lè sanwó ọ̀sẹ̀ kan lẹ̀ fún yín.
Ah, àkọlà Ọ̀rẹ́ bá mi gba Ọ̀rẹ́ kẹ́ máa yáṣẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹrù ẹ̀ ni. Ẹ ṣé, kẹ́ bá mi tọ́jú ẹ o.
Ok.
Mo fẹ́. Ẹ bá mi tọ́jú ẹ o.
Ó tiẹ̀ ti sùn. Ó ti sùn. Ẹ má pẹ́.
Àǹtí mi, ìgbà tí ọmọ yìí kọ̀ báyìí tí ò wá, kí la fẹ́ ṣe báyìí?
Ó tiẹ̀ ti sùn mí. Kọ́lọ́ máa yẹ kéèyàn ṣọmọ gbà. Ìgbà tó gbọ́ mo wá oníwàdí ní 5:30 àbí 5, wo time after 9. Ibo mo fẹ́ kí mo mọ̀ tí mo fẹ́ ṣe báyìí?
Ṣebí nọ́mbà 7 ni wọ́n pè bẹ́yẹn.
Ẹ ilé bàbá
Casco. Àǹtí mi, ẹ jẹ́ n lọ bàtà mi. A máa lọ síbẹ̀ nísinsìnyí, ẹ jọ̀ọ́.
Ọlọ́run tiẹ̀ ní béèrè àdírẹ́sì. Ká ní mo tiẹ̀ ti dúró gba nọ́mbà, ṣe bí bá ti pè é. Báwo ni ó ṣe ń ṣe báyìí? Ó lè gbàgbé ọmọ síbí báyìí. Wọ́n mọ̀ ń dúró fún ẹ, o má pẹ́, má pẹ́ rárá rárá.
Who is that? Ẹ káalẹ́ o.
Bàbá Casco wa ní sá.
Yóò dáa fún yín o, mò ń bọ̀ o. Bánu.
Àwa ní sá, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sá o, ẹ káalẹ́ mọ́ o. Ẹ ǹlẹ́ mọ́ o, ẹ rọra o. Ah, ìkókó. Ẹ ǹlẹ́.
Mọ́mì mo fẹ́ là ń béèrè. Wọ́n ti gbọ́ wọn ti wá láti àárọ̀. A retí retí títí tí a rí wọn títí dìrọ̀lẹ́. Ọmọ gan ti sunkún sunkún títí ó ti sùn. Wọ́n á wò pé kó má lọ jẹ́ pé bóyá wọ́n dé láti ibi iṣẹ́ ó rẹ̀ wọ́n, wọ́n wá gbàgbé sùn lọ. Mo ṣe ní pé kí n kú máa Gbọ́mọ bọ̀ lé ń bíbà
Ìyá mo fẹ́ ọlọ́mọ.
nínú ilé bíbà iná sọ pé wọ́n ń gbé nọ́mbà 7, wọ́n ní ilé bàbá.
Ilé bàbá Casco.
Ẹ nọ́mbà 7 níbí lóòótọ́, ṣùgbọ́n kò sọ ọlọ́mọ tó ń gbé ìgbà rárá. Láti ọdún tí mo ti kọ́ ilé yìí, mi ò gbọ́ ọlọ́mọ sínú ilé yìí wà láìtàlẹ̀ àìsùnmọ́bì láì. Ṣé ti gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ṣé nọ́mbà 7 kan la wà yìí?
Nọ́mbà 7 lẹ wà yìí pẹ̀lú ògo Ọlọ́run, nọ́mbà 7 ni.
Ilé bàbá Casco.
Ilé kásó lẹ wà pa.
Àṣìlẹ̀ wọn náà. Ilé ilé náà ni.
Bíbà yìí ni.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má bà ayé mi jẹ́ o.
Jọ̀ọ́ náà, nọ́mbà 7 ni.
Mo ní ká ẹ bọ́ ta, ẹ má bà ayé mi jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ bọ́ ta o. Ẹ bọ́ ta o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ bọ́ ta, ẹ má gbálẹ̀ mọ́ lọ àwọn olóbùkún, àwọn olè. Yóò bà ayé mi jẹ́, àwọn olóbùkún, àwọn olóbùkún ṣàn.
Pèmí sí rèé.
Ma,
Wo Kútọ́nù tó lóun lọ yìí, ẹ̀rù ń bà mí.
àǹtí mi, má yẹ kẹ́rù bà yín. Mo nígbàgbọ́ pé bí mo ṣe ń lọ yìí, mo máa ríṣẹ́. Mo dẹ̀ máa padà dé ní ayọ̀ àti àlàáfíà. Àǹtí mi, má bẹ̀rù.
Pèmí sí rèé.
Má,
Ṣé kí n ṣọgbọ́n àti yọ mi ilẹ̀ kó fi mí sílẹ̀ síbi kó gbàgbé mi lòún dá ẹ báyìí?
àǹtí mi, rárá. Rárá màmí ò lè yọ yín sílẹ̀. Látijọ́ táwọn òbí wa ti kú, ẹ̀yin lẹ dúró gẹ́gẹ́ bí ìyá àti bàbá fún mi. Báwo ṣe máa ní mo wá fẹ́ yọ yín sílẹ̀?
Ọlọ́run á ṣáà máa bá mi ṣọ́ ẹ, Ọlọ́run á bá mi sìn ẹ́ lọ.
Àmín.
Wàá lọ láyọ̀, wàá kóre wálé, Ọlọ́run á máa bá mi ṣọ́ ẹ.
Àmín. Ṣùgbọ́n àǹtí mi, mo fẹ́ dọwọ́ yín o. Ẹ tọ́jú mo fẹ́ dáadáa o. Ọlọ́run fi mo fẹ́, ó fi ta yín lọ́rẹ ni o. Ẹ tọ́jú mo fẹ́ dáadáa.
Màá tọ́jú ẹ. Kọ́lọ́run náà kó bá mi tọ́jú ẹ, kó bá mi tọ́jú ìwọ náà. At this time tomorrow, báyìí mi nìkan mo máa dá wà bí wàá ti lọ láàárọ̀.
Ọ̀ àǹtí mi, má yẹ kó jùrọ̀ yín.
Sister.
Bàbá má fojú sunkún ọmọ. Bàbá dákun jẹ́ǹjẹ́ ọmọ. Káwa má fojú sunkún ọmọ o. Yeah. Bàbá dákun jẹ́ǹjẹ́ ọmọ. Torí ẹni bímọ, ọmọ ni ó sìn. Ẹni ò bímọ, ọmọ ni ó sìn. Mo lẹ́ni bímọ, ọmọ ni ó sìn. Ẹni ò bímọ, ọmọ ni ó sìn. Màmá rere ló bí mi.
Ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́ ẹ̀yin náà ń wá rí lórí nǹkan méjì kọ́, lórí ọ̀rọ̀ ọmọ mi náà ni. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ má wò mí ràn, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó ọmọ mi ó kú, ẹ jọ̀ọ́.
Ìyá wa, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Gbogbo ìgbìyànjú tá a gbà, pàbó ló já sí. Àbíkú ọlọ́mọ kan wá fẹ́ solóògùn tiwa dèké èèwọ̀ àbí?
Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé tọ́rọ̀ bá kúnkè tó bá kanlẹ̀, ó níbi tá a gbé ka. Ẹ má jẹ́ ká wo wúmà yín ràn. Ẹ ṣàánú ẹ̀.
Kò burú. Ìyá wa, ẹ̀yin ẹ wá máa lọ, èmi ò wá wọ̀rọ̀ kò fi ṣàdá ní tùbú nìkan.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé tí náà ṣe, ẹ
Pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ ìyá wa.
ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ṣé ká wá ní pé arábìnrin yẹn ò gbìyànjú tó lórí ọmọ yìí?
Ìgbìyànjú wo lọ́gbà? Sábì a máa lè yí àbábí àgbà. Èèyàn tó bá lè wò sùsùsùn tó tẹ́ etí aṣọ rẹ̀ mọ́lẹ̀, tó bá jáṣọ aláṣọ, yóò fà ya pẹrẹgẹdẹ ni. Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Kòkòrò tí ń jẹ̀fọ́ díẹ̀ fọ́ ló wà.
Ẹ dákun bàbá, bíi ti báwo ni?
Ọ̀kàrẹ̀, nígbà ọ̀rọ̀ yìí le kokokokokoko tó díjú, wọ́n gbọ́mọ yìí ó di ilé ìwòsàn àwọn dókítà oníṣègùn èbó. Àwọn onídókítà èbó ṣàyẹ̀wò títí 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 tí wọn ò rí nǹkan kan. Àwọn aláwo wá parapọ̀. Agbẹ́fàjanlẹ̀. Ifá sọ̀rọ̀. Ẹlẹ́rìí ìpín màpó eléré mọ̀ọ́bà ọ̀túnbọ́lájókòó ọmọ òkínkín fọ́rí. Ó ní ká sọ fọmọbìnrin pé kó gbọ́mọ yìí padà lórísun rẹ̀. Ọmọbìnrin kọ̀ jálẹ̀, kò gbọ́mọ lórísun. Ṣé kìí ṣe pòun fún alára rẹ̀ ló fẹ́ gbẹ̀mí ọmọ yìí? Ẹ wá ní kìí ṣe kà. Ẹ wá gbọ́ kinní kan.
Kéèyàn kéèyàn náà yín má da lábàdá sọ̀rọ̀ ọmọ tí ń bẹ ńlẹ̀ yìí o. Tẹ́ ẹ bá fẹ́ forí yín gbégbèkúgbè. Owó tí mo ní mo yá yín.
Ọkùnrin nílé. Ìgbà tí kò sí ọ̀nà àbáyọ mọ́ ni mo ṣe kọ ìwé yìí sí ọ ní pàjáwìrì. Mo fẹ́ jẹ́ kí o mọ̀ pé mo ti wà ní agbede méjì báyìí. Kí ọ̀rọ̀ mi má bàa dàbí omi adágún. Ok, mistake wà níbí.
Bí mo ṣe ní kókó náà ni pé mo fẹ́ jẹ́ kó o mọ̀ wípé mo ti wà lágbede ayé méjì ayé báyìí o.
Báyìí.
Sọ́nà àbáyọ.
So mo fẹ́ jẹ́ kó máa bọ̀ ní ilé báyìí láti wá ràn mí ní ọwọ́. Èmi ní tiẹ̀ tó tọ́. Àdùbí ìjà òdọ́là.
Ìlú aṣọ́rẹ́ èrè ọkọ mi.
Ṣé náà nìyẹn?
Òun náà ni. Tán bá mi ká kó fi sínú àpò rẹ̀.
Ok ma.
Wá ètò bá mi lọ fi ránṣẹ́.
Ok ma.
Àdúrà mi tí ẹ̀ wà lálùbáríkà. Àdúrà àgbà.
Àmín.
Ẹ ṣé ọkọ mi.
Ẹ ṣé
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀ wá.
Ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọlé, mo ní change lọ́wọ́ wa. Yes ma, kò tọ́pẹ́ Yes ma.
O ṣé, mo dúpẹ́, tètè bá mi fi ránṣẹ́ o. O ṣé o.
Yes, kò tọ́pẹ́ ma. Ó dà wà.
O ṣé o.
Ẹ bá mi káàbúrò mi o.
O ṣé, mo dúpẹ́.
Yes ma.
O ṣé o. Pásítọ̀ tuntun náà lájà arun pálù àbí akọlẹ́tà akọlẹ́tà.
Ẹ ǹlẹ́ o, ìyá wa.
Ẹ máa wọlé o.
Ọ̀pọ̀ orí mi.
Ẹ ti sọ bẹ́ẹ̀ náà pé ẹ máa kàn sí mi tó bá yá.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí wọn rán wa sí yín.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, wọ́n nígbà ẹ ti kọ̀ tẹ́ ẹ wá túnṣe sọ̀rọ̀ ọmọ yín. Wọ́n ní kílẹ̀ ni ó tó ṣú. Oòrùn tó yọ yìí kó tó wọ̀ kẹ́yìn àtọmọ yín ó fìlú ilẹ̀ kíákíá. Bẹ́ẹ̀ ni, orò fẹ́ jáde lénìí, ọ̀rọ̀ tó sì fẹ́ jáde kò torí èèyàn méjì jáde yóò ṣe torí tí orò ó gbé yín tẹ́ ẹ bá kúrò.
Ẹ má jẹ́ kó rò gbé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kábíyèsí, ọkọ mi jọ.
Kí tèmi, kábíyèsí ti pàṣẹ ẹ. Ẹ̀yin náà ṣé nǹkan tẹ́ ẹ ṣe ṣó dáa? Ẹ mọ ọmọ tárí òyà ẹ dè mọ́lé. Ẹ ṣé yìí ò mọ̀ pé environmental hazard lẹ́ ń kọ̀ sí báyìí? Ẹ mọ̀ bẹ́ẹ̀, gbogbo èèyàn á máa kọjá, wọn á máa fọwọ́ bomú. Nǹkan tẹ́ ẹ ṣe ò dáa. Ẹ wò, ọmọ ajẹ́ sọ ọkọ fún yín, orò á jáde.
Orò.
Tóró bá dé jáde, wọn lóbìnrin tó bá fojú korò.
Ọ̀rọ̀ gbé.
Orò á gbé lọ.
Ẹ má jẹ́ kó gbé mi.
Ẹ jẹ́ sọ ọkọ.
Ẹ jọ̀ọ́.
Màmá, ṣẹ́rí tí orò bá jáde, ó burú o. Ó máa gbé yín o.
Ẹ má jẹ́ kó gbé mi.
Bàbá Fá, mo wíire àbí mo wíire? Mo fọ́re àbí mo fọ́re?
Ọ̀fọ́re, ìyá wa.
Mo fẹ́ pè báyẹn, jọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kábíyèsí.
Ẹ ṣe kíákíá.
Ó tọ́ o, kí n kúrò nílùú. Níbo mo fẹ́ gbà? Ibi pẹ̀lú ọmọ ọlọ́mọ mo la fẹ́ lọ kí mo ṣe.
Káwa má fojú sunkún ọmọ. Bàbá dákun jẹ́ǹjẹ́ ọmọ. Káwa má fojú sunkún ọmọ o.
Dókítà.
Àmọ́ ẹ̀yin ni.
Èmi ni.
Ló dé tẹ̀ wọlé?
Àmì ìlé wọlé. Wàhálà ti wà. Wọ́n ti lé mi àtọmọ mi kúrò nílùú. Wọ́n ti ní tí n bá ti wá àtúnṣe sọ́rọ̀ ọmọ mi kí n kúrò nílùú.
Fún bíbí wá lóògùn orí fífọ́ ni. Àwọn tó yẹ kó bá yín wà túnṣe sọ́rọ̀ ọmọ yìí, wọ́n tún wá ní kẹ́ kúrò ń lù ú. Ó ga o.
Ẹ ṣáà ti ẹ̀ fi tí wọ́n lẹ̀. Ẹ jọ̀ọ́, iná tó ń jó mi lábẹ́ aṣọ ni ẹ bá mi wá àtúnṣe sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Lágbọ́rọ̀ Ọlọ́run, kò ní kú.
Màmá rere ló bí mi, ìyá ni ìyá tó bí mi lọ́mọ. Màmá rere ni màmá mi, kò rí jẹ́kun jó jẹun ọmọ. Màmá rere ló bí mi o, màmá rere ìyá tó bí mi. Òbí rere ló bí mi o, orí jẹ́ kó jẹun ọmọ. Torẹ́ níbí mọ́, ọmọ ni ó sìn, ẹni ò bímọ, ọmọ ni ó sìn. Mo lẹ́ni bímọ, ọmọ ni ó sìn, ẹni ò bímọ, ọmọ ni ó sìn.
Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o.
Agbèrà rí.
Ẹ káàbọ̀. Ẹ máa bọ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ wá mú kalẹ̀ báyìí.
Pẹ̀lẹ́, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣe rọra dọ́gba. Jókòó, jókòó, jókòó. Ní sùúrù, ní sùúrù.
Pẹ̀lẹ́. Ẹ̀lẹ́ ẹ̀lẹ́. Ta ló júwèé bí fún yín?
Dókítà Jayéọlá, aláàánú mi, àwọn ni wọ́n júwe ọ̀dọ̀ yín fún mi. Ẹ gbà mí, rà mí kalẹ̀. Ọdún ti pẹ́ tí mo ti wà lẹ́nu ẹ̀ tí mo ti ń bá yí. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí bàbá.
Kí ló mú gangan? Bó ló ṣe ṣe? Torí tí mò ń wò lára ọmọkùnrin yìí, afẹ́fẹ́ burúkú lọ́kọlù. Àwọn ẹbọra ní ń bàjá.
Kò yé mi náà, kò yé mi. Ó pẹ́ tí mo ti ń bá yí bàbá, ọdún ti jìn. Mo ti rìnrìn rìn, ọ̀nà ti pin. Mo ti dórí àpáta, ọ̀nà ti pin, kò síbi tí mo fẹ́ lọ mọ́. Kódà kò sẹ́nì kankan mọ́ báyìí. Wọ́n ti lé wa kúrò nílùú, èmi pẹ̀lú ọmọ àti kúrò nílùú báyìí. Kó tó di pé mo wá rá láàánú dókítà Jayé tán júwe ọ̀dọ̀ yín fún mi, ẹ gbà mí, ẹ̀rí mi bí bàbá.
Wọ́n lè yín kó ń lù. Ẹni irú àrùn báyìí bá ti kọlù kò gbọ́dọ̀ gbèlú mọ́. Igbó nílé adẹ́tẹ̀.
Gbà mí, rà mí kalẹ̀.
Ọ̀dà, nítorí ẹni tẹ́ lójúwe àyìn fún yín, a kọ́kọ́ dẹ́sẹ̀ lé náà ká mọ bí a máa rìn dé. Ẹ Fábíyì, gbẹ́ni kan wá fún mi ń bẹ́ o. Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ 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 tẹ. Ẹ̀yin ọ̀ya bá wọn gbé sórí ẹ níwọ̀n. Ah ah, ta ló wá ṣẹ̀ tó tó yìí?
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Wo, ìwọ dúró tì ọ̀ ń bọ̀, ẹja lọ.
Ẹ̀hẹ́n, kó òun dúró.
Kọ́mọ dúró, ara tó máa ń sòmí nú ọ̀rọ̀ ẹ̀yẹ̀ yẹn ni. Ṣé ó yẹ kẹ́ ẹ gbé wọ bí gan? Ó di ìlú ló yẹ kó wà. Àbí ẹrẹ ni tó ń bá dẹ́tẹ̀ gbélé ni. Ẹja lọ oje lọ́n ló mọ ibi tó ti rè forí kó jàǹkárí wọ̀ burúkú. Ẹ̀tẹ́ tiẹ̀ yìí gan tún yàtọ̀ ń lọ ṣe bí o wo káàkiri. Ẹ ti mọ̀ páyé ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ rẹ̀. Ẹ ká lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Yes sir. Yes sir.
Àwọn tó la yóò fún wa sí.
Àmín.
Kí ló kọ ọmọ yín?
Mo fẹ́ ni.
Kí ló kọ ẹ̀yin ìyá tẹ́ bí?
Àdùbí lórúkọ.
Àdùbí.
Àdùbí.
Àdùbí olóòṣà Mọ̀lété. Sẹ́yìn gangan lẹ bí?
Bẹ́ẹ̀.
Ọmọ yín ni. Ọ̀dà. Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìrodò, ẹ̀ǹdẹ́. Ọ̀pá ẹja ní rínú ẹja, ọ̀pá eku ní rínú eku. Bàdó bá gbàdó mi, àdó arínú ara wọn. Ẹ̀yin tó láyé o, ta ló wà nídìí ọ̀rọ̀ mo fẹ́ ọmọ Àdùbí? Mo fẹ́ mọ̀ ọ́. Èèwọ̀ òrìṣà, ojú ẹja kì í fọ́ lálẹ́ odò.
Níbo lọ ti gbẹ́yẹ tiẹ̀?
Níbo lọ ti gbàjẹ́ tiẹ̀? Èmi lọ wá dánwò.
Ah, mo yẹn dán.
Ta ló rán sí mi?
Ọ̀rọ̀ mi.
Ha! Ha! Ọmọ sí o, ó yẹ kí n ní kó kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, má ṣe.
Wo ojú tí mo dì í, tí mo bá là, tí mo bá ọ ní àyín, òkú ni wà àtọmọ rẹ. Ríyẹ bọ́dẹ̀.
Má jẹ́ orí bẹ́ẹ̀.
Orí mi ò gbọ́dọ̀ gbẹbọ, àyà mi ò gbọ́dọ̀ gbèdìdì. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà tàyé ni kò máa bá mi ṣe.
Ọlọ́run, ọ̀nà tí wàá pín báyìí. Ọlọ́run, adúrú gbogbo wàhálà mi lórí ọmọ yìí látọdún yìí tí ò sọ́nà àbáyọ, tí mo tún wá ríbi tí wọ́n ní tí ń bá wá, wọ́n máa ràn mí lọ́wọ́, ara ọmọ yìí á yá. Wọ́n tún wá débi, wọ́n tún lé wa. Olú ṣàánú mi. Ó dà, Wá jẹ́ pé ikú náà ló máa gbẹ̀yìn. Ọlọ́run, ó ṣe kúkú gbẹ̀mí mi. Kọ́mọ yìí fojú rí òkú mi. Ó sàn jù fojú rí òkú ẹ̀ lọ. Ó sàn jù kí n fojú rí òkú ẹ̀ lọ. Olúwa ṣàánú mi. Má jẹ́ kọ́mọ ikú lójú mi.
Ìyá,
Olúwa.
ò ní kú.
Àmín sà.
Ìwọ́dà.
Yes sir. Àmín sà.
Ìwọ́dà.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ ò ní lójú ẹkún.
Àmín sà.
Ẹ má bínú bí mo ṣe ṣe sí yín.
Yes sir.
Ohun tèmi náà bá pàdé ni. Abiyamọ gidi ni. Olóògùn arẹmọ sì lèmi náà. Àmọ́ gbogbo ẹni tó bá ti déwájú malẹ̀ mi, àfi kó sòdodo ọ̀rọ̀. Nítorí kedere báyìí ńlọlọ́gìnní ríran tiẹ̀. Irọ́ tẹ́ pa ló bí mi nù. Bá a bá ti dọ́dọ̀ àwọn tó láyé báyìí, bọ́rọ̀ bá ṣe rí ńlá sọ. Gbé ẹ wá ń sọ fún mi pẹ́yìn lẹ́bi. Ẹ bá ti jẹ́wọ́ fún mi pẹ́yìn kọ́ lẹ́bi.
Ẹ má bínú. Pẹ̀lú jẹ́ pé láti kókó ni wọ́n ti gbé ọmọ ilé mi lọ́wọ́. Láti kókó yẹn náà ni mo dẹ̀ ti ń rìn bọ̀ títí tó fi débi tó dé. Mi ò lajú rí ìyá rí lẹ́yìn ọjọ́ tó ti gbé wá lé mi lọ́wọ́. Ó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni, ẹ má bínú.
Ọ̀dà, èrè là á jẹ̀bọ̀ bẹ́ẹ̀.
Àmín sà.
Àmọ́ ibi tọ́rọ̀ ọmọ náà ti wọ́ wá láti orísun ìyàtọ̀ bí ni. Bẹ́ẹ̀ ni, ìlú ibi tá a ti ṣe ìyá rẹ̀, wọ́n á máa pẹ́ láyé, wọ́n á máa dàgbà, wọ́n á máa dògbó. Ṣùgbọ́n kò sí ìtì ọmọ rẹ̀ ń bu yẹ̀pẹ̀ sí lójú nù. Ọmọ ọlọ́mọ ní sìnkú ìyá oníyàá. Ọmọ ọlọ́mọ ní sìnkú bàbá oníbàbá. Ìdí ni pé wọn ò gbọdọ̀ fìlú òun lẹ̀. Ẹni tá a bá ti ṣẹ̀ sílùú, bí ó bá tiẹ̀ fìlú lẹ̀, ó gbọ́dọ̀ máa wálé ní ọdún mẹ́ta mẹ́ta kí wọ́n lè máa sọ̀rọ̀ fún un. Nígbà tí ṣòro yìí wá dé bá wọn, wọ́n méjì wọn ìkẹta ni wọ́n fi ní lọ́dún mẹ́ta mẹ́ta wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ fún gbogbo ọmọ tó bá ti jẹ́ ọmọ ìlú ọ̀hún. Wọ́n ní odò kan nílùú ọ̀hún pẹ̀lú ewé ìyeyè, òun ni wọ́n fi ń sọ̀rọ̀ fún wọn. Nígbà tó wá jẹ́ wípé àti kékeré ni wọ́n ti gbé ọmọ yìí kúrò níbẹ̀, kò padà lọ́bẹ̀ débi tí wọ́n ó sọ̀rọ̀ fún ìyá rẹ̀ náà ò sì lọ́bẹ̀, ńlọ́fà àdánwò tó níyìí. Àmọ́ ọ̀nà àbáyọ ń bẹ.
Ẹ ṣé sà.
Méjì sì ni ọ̀nà àbáyọ ọ̀hún. Àkọ́kọ́ ni pé kẹ́ ẹ gbé ọmọ ń padà sí ìlú ìyá rẹ̀, ìyẹn ní orísun wọn lọ́hùn, kí wọ́n lè ṣètùtù fún un.
Mi mọ̀ bẹ́ẹ̀.
Bí ọba wa rí bẹ́ẹ̀, àfi kẹ́ ẹ wọ́nà àti mọ̀bẹ̀, kẹ́ ẹ rè gbé orísun rẹ̀ wá. Tẹ́ ẹ bá ti gbé orísun dé, ńlá fi ṣe ètùtù fún ọmọ òun, ara rẹ̀ ó sì yá.
Bàbá, ó ta kókó, kò yé mi. Àkọ́kọ́, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi ò rí ìyá rí jẹ́ ẹ̀kan ló mọ̀ ọdún tó ti bí. Débi máa sọ pé mo fẹ́ gbé lọ bórísùn. Bẹ́ẹ̀ dẹ̀ ni báwo mo ṣe tó wá fẹ́ ṣe láti lọ́bẹ̀ pé máa bórísùn wá bá mi ojú ẹ̀.
Ẹ̀yin ọ̀dà, tí ẹ rí orísun tí mo ní ẹ rè gbé wá, òun ni odò Olúmọ. Bẹ́ẹ̀ ni, àti ewé ìyeyè òun. Bẹ́ẹ̀ bá ti bu omi òun wá, tẹ́ ẹ sì mú ewé ìyeyè òun wá, A fi ṣe ètùtù tó bá yẹ ká ṣe fún un, ara rẹ̀ ó sì yá.
Mo sì ń béèrè náà àti débẹ̀ náà ni mi mọ̀
Àwọn tó láyé ó fọ̀nà hàn yín. Wọ́n bá yín gbé ìpèsè. Òye ó là, ẹ sì mọ̀nà débẹ̀.
Ẹ ṣé sá.
Àwọn tó láyé ó tọ́ yín sọ́nà débẹ̀.
Ẹ ṣé sá.
Gbogbo ohun tí mo wá ń sọ yìí, kọjọ́ méje ó tó pé ni. Nítorí wípé ọmọ náà ò ní ọ̀pọ̀ àǹfààní láti dúró nú ayé mọ́. Àmọ́ kọjọ́ méje wọn tó pé, wọ́n bá yín gbé ẹ̀mí rẹ̀ kọ́, kò gbọ́dọ̀ kọjá ọjọ́ méje.
Ọjọ́ méje.
Bẹ́ẹ̀ ìta ń bẹ̀ ni ó sì wà títí tẹ́ fi lọ tẹ́ fi dé.
Ọjọ́ méje sá.
Bẹ́ẹ̀ ni. Àìsàn tí ń ṣe ọmọ yín o, bí ò bá ṣe wípé mo ro tìkúnlẹ̀ abiyamọ ni, àti pé iṣẹ́ tí Olódùmarè gbélé mi lọ́wọ́ òun ni òrìṣà gbọmọlà. Kò yẹ kí n tẹ́wọ́ gbà á, kò yẹ kí n gbà yín láyè rárá. Gbogbo ẹni tí irú àrùn bá ń bá ti kọlù, igbó rere nílé wọn. Ìdí náà tán fi lé yín kúrò nínú ibi tẹ́ ń gbé. Àmọ́ òun ó ṣe ń tó Olódùmarè rán mi.
Ṣé
Ẹ̀yin ni kí ẹ wá jáfáfá.
ẹ lọ sọ fún mi ṣe mo ṣe.
Ju gbogbo ẹ̀ lọ, bára ọmọ ń bá yá tán, dandan ni kí ó fojú kan ìyá rẹ̀ nítorí àti lọ́mọ láyé rẹ̀.
Títóbi ni ọ́, olóko ńlá, alágbára ni ọ́. Bàbá mi tó mọ ohun gbogbo, ìwọ ló mọ ohun tẹ́nìkan mọ̀. Kábíwọ̀ ò sí, bí wọ́n bá pé ní lẹ́jọ́ lọ́yàwó la ó gbà tí ó bá ní dájọ́ rẹ̀. Torí pé ìwọ nìkan ládájọ́ àgbà, òdáyé ohun ọ̀run òfin sí káwọ́ rẹ̀. Alágbára ni ọ́, olóko ńlá ni ẹ́, ìwọ ló mọ ohun tẹ́nìkan kan ò mọ̀. Orí o, ó mọ̀ o, ó mọ̀ o, orí o, bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ kò yé àwọn ọmọ.
Dádì, dádì, dádì.
Kí ló ṣẹlẹ̀?
Òjò ń rọ̀, òjò tí ń rọ̀.
Ẹ kí wàá nù? Ó mà ṣe o. Ẹ wo bí òjò ṣe ń pọ ọmọkùnrin yìí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ a ò gbọ́dọ̀ gbé wọlé. Olódùmarè, ṣé ìyà ẹ̀ṣẹ̀ àwọn òbí tó bí lóúnjẹ ni? Àbóun ló dẹ́ṣẹ̀ tó lé lálejò. Ọba tó tóbi nínú ọba, ọba àtayé rọ̀ bí agogo, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, atóbi ju ọba àyanu. Àrà tó wù ọ́ lọ̀ ń dà, àrà ń bẹ lọ́wọ́ ìwọ Olódùmarè. Mo bẹ̀ ọ́, má fi mí dára tí ó wù mí, àtèmi àtàwọn ọmọ àti gbogbo olólùfẹ́ mi. Àrà tó ń fọmọkùnrin yìí dá ti pọ̀ lápọ̀jù, ìyà yìí le púpọ̀. Ò ṣe bá mi dẹ́wọ́ ìyà náà. Ó yé ọ Olódùmarè pé ipá mi ò ka jù báyìí lọ. Ó yẹ ó, ibi tí ó wà nù wọn kò sí ní tá a lè ṣe sí i. Àrùn tó ń ṣe kì í ṣe àrùn tá à ń pa mọ́ra mọ́nú ilé. Ó mà ṣe o.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, ògbẹ́ tó ti ń gbẹ mí látàárọ̀. Ṣé
Ẹ kẹ́ lọ ẹ. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ṣe sí?
Mo fẹ́ mú mi ògbẹ́ ń gbẹ mí nì.
Ẹ ṣọwọ́n lù yìí.
Rárá, àjèjì ni mí.
Àbálájọ. Omi tẹ́fẹ́ mi, omi òòṣà ni o.
Ah, ó ṣàkẹ́.
Kò sẹ́dá tó mu tí ò ta tẹ́rù pa.
Ah, Ọlọ́run ní jẹ́.
Ògbẹ́ngbẹ́ mi.
Tó ń gbọ́ omi bá ń gbẹ yín, ẹ ṣe padà sẹ́yìn bíi máìlì kìíní kejì, ẹ wá rómi tẹ́tẹ́ mú bẹ́ẹ̀. Tẹ́ bá mu omi eléyìí, omi òòṣà ni o.
Ibi tí mo ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbẹ̀ngbẹ̀ mi. Ṣé mi ì lè rómi níwájú rárá?
Tẹ́ bá máa rómi wájú bíi máìlì 3 nìyẹn. Tẹ́ bá padà sẹ́yìn máìlì 2 yẹn, ó yìí pé yín ju kẹ́ lọ máìlì 3 lọ.
Kò sásìkò fún mi. Ẹ jẹ́ máa lọ wájú yẹn, máa rójú.
Tẹ́ bá máa mú tiwájú, bẹ́ẹ̀ ṣe ń lọ, ẹ máa rí ọ̀pẹ. Bó yìí jìnnà síbí o, tẹ́ bá máa rí ọ̀pẹ, ẹ máa rí omi tẹ́ máa mú bẹ̀.
Ẹ jẹ́ kí n Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jẹ́ n kó máa lọ yẹn. Ẹ ṣeun.
Títóbi ni ọ́, olóko ńlá, alágbára ni ọ́. Bàbá mi tó mọ gbogbo, ìwọ ló mọ̀ tẹ́nìkan mọ̀.
Má bọ̀.
Kábíwọ̀ ò sí, bí wọ́n bá pé ní lẹ́jọ́ lọ́yàwó la ó gbà tí ó bá ní dájọ́ rẹ̀.
Ha! Olódùmarè,
Torí pé ìwọ nìkan ládájọ́
ṣé bọ́ ṣe kọ ọ̀rọ̀ ọmọkùnrin náà rí?
láyé ohun ọ̀run òfin sí káwọ́ rẹ̀.
Òjò pa á
Alágbára ni ọ́,
àti jẹun di ọ̀ràn. Ọba táyé rọ,
olóko ńlá ni ẹ́, ìwọ ló mọ tẹ́nìkankan.
ọba tí ń táyé rọ bí agogo, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, àtóbi ju ọba àyanu.
Orí o, ó mọ o,
Kádàrá ò ṣeé yí padà wájú wo Olódùmarè.
ó mọ o, orí o, bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ kò yé àwọn ọmọ.
Ah! Ìwọ ọmọkùnrin, wọ́n máa fi ayé ní ọ lára o.
Alálágbára ni ọ́,
Èní ló pé ọjọ́ keje,
títóbi ni ẹ́ bá mi lọ́rùn.
n ò sì rí ìyá rẹ̀.
Ìwọ ló mọ tẹ́nìkankan ò mọ̀.
Ọjọ́ náà ló sì ti ń wọ̀ lọ yìí, tó sì jẹ́ wípé bọ́jọ́ ìbá lè wọ̀, ó dá mi lójú pé yóò bọ́jọ́ náà wọ̀ ni. Tọ́ Olódùmarè, a ò tó sẹ́ẹ̀rẹ́ tú wò. Bó bá ṣe wípé bó ṣe kọ ìrìn àjò rẹ̀ náà ni, má jẹ́ kí ọ̀run rẹ̀ ó lé o. Bá mi fi sínú ọgbà ìdẹ̀ra. Kábíyèsí Olódùmarè, adẹ́dàá ṣẹ̀dá. Wò bó bá ṣe wípé bá a ṣe ń rò náà lọ padà rí, wá àwọn èèyàn kẹ́ filẹ̀ bò láṣìírí ní kíákíá. Olódùmarè yóò fi ọ̀run kẹ́ ọ.
Dádì, ẹ wo.
Ah!
Títóbi ni ọ́,
Kábíyèsí Olódùmarè,
olóko ńlá,
àbíamọ,
alágbára ni ọ́.
kábíyèsí Olódùmarè,
Bàbá mi tó mọ gbogbo, ìwọ ló mọ tẹ́nìkan mọ̀.
máa rọra o, máa rọra o. Ah! Olódùmarè, mo dúpẹ́ o.
Kábíwọ̀ ò sí, bí wọ́n bá pé ní lẹ́jọ́ lọ́yàwó tí ó bá ní dájọ́ rẹ̀.
Ah! Ọmọ ṣe o, ọmọ ṣe o, òkú ọ̀rọ̀ ọmọ. Olódùmarè, mo yìn ọ́ o. Bá mi ṣe láṣẹ pé ẹ pẹ̀lẹ́,
Torí pé ìwọ nìkan ládájọ́ àgbà láyé ohun ọ̀run òfin sí káwọ́ rẹ̀.
ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́, ah! Ẹ pẹ̀lẹ́,
Alágbára ni ọ́,
pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
olóko ńlá ni ẹ́, ìwọ ló mọ tẹ́nìkankan ò mọ̀.
pẹ̀lẹ́, òkú ọ̀rọ̀ ọmọ. Olódùmarè ó bọ̀ ṣe láṣẹ yìí, ọmọ ṣe o.
Orí o, ó mọ̀ o,
Kábíyèsí Olódùmarè.
ó mọ̀ o, orí o, bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ kò yé àwọn ọmọ ènìyàn.
Ẹ lẹ́.
Alálágbára ni ọ́, títóbi ni ẹ́ bá mi lọ́rùn. Ìwọ ló mọ ohun tẹ́nìkankan ò mọ̀.
Aha! Olódùmarè, a dúpẹ́ o. Wò ó, wá omi bù fún kó o sì fún ní ẹ̀rọ pẹ̀lú. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, a dúpẹ́ fún Olódùmarè, a sì dúpẹ́ fáwọn alálẹ̀ tára ọmọ náà ti yá báyìí. Kẹ́ ẹ wá jèrè rẹ̀ ló kù, ẹ sì jèrè rẹ̀. Ìyá wa, ẹ túbọ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà, àwa náà ó sì máa bá yín bẹ Olódùmarè, nítorí pé ó kù lẹ́yìn o. Bẹ́ẹ̀ ni, ọmọ yín o, gbogbo ìgbà tí ó bá ní aya ńlé, ewu wà ń bẹ fún níbi àti rọ́mọbí rẹ̀.
Ewu tún wà.
Ewu tó wà ń bẹ ò ju wípé nígbà tó bá ti tó yàwó ní, àfi kó fojú kàn ya rẹ̀ o. Nítorí tó bá ti níyàwó tán, tíyàwó rẹ̀ ti finú ṣoyún, ètùtù kan bẹ tíyà rẹ̀ ó fi omi tí ẹ̀rí bu àti ewé èyeyè ń ṣe fún, kò lè bí wẹ́rẹ́, ká má lè gbọ́ aburú.
Ìyá rẹ̀ yìí ṣé ò ní nira báyìí?
Ẹ fọkàn yín balẹ̀, ọba mi òkè tó bá yín bẹ̀rẹ̀ rẹ̀ yóò bá yín yanjú rẹ̀, àwọn alálẹ̀ ó bá yín yanjú rẹ̀. N tó dá mi lójú pé dúdùn lọ́sàn ó so. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe yín o, nǹkan kan ò sì ní ṣe yín, nítorí pé ẹ̀mí ti yín ńlá fi gbé tọmọ náà ró. Bẹ́ẹ̀ ni, bí nǹkan bá ṣe yín yóò ṣe o, àmọ́ nǹkan ò ní ṣe yín. Ẹ dàgbà, ẹ dògbó, àdàgbà hó mọ ní tó ṣe, ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. Ẹ fọkànbalẹ̀, àdúrà ó gbà. Gbogbo ohun tó Lódùmarè bá ti kọ fẹ́ dà, dandan ni kó wáyé. Ẹ̀yin ẹ mú gbàgbọ́ yín sọ́dọ̀ Olódùmarè àtàwọn alálẹ̀, ẹ ní gbàgbọ́ pé ayọ̀ ní ọjà sí. Ṣé ẹ ti gbọ́? Ìyún lẹ́ẹ̀mú ní ọ̀kúnkúndùn báyìí. Ẹ pẹ̀lẹ́. Kò jù bá ń lọ.
Káwa má fojú sunkún ọmọ. Bàbá dákun jẹ́ǹjẹ́ ọmọ. Káwa má fojú sunkún ọmọ o. Yeah. Bàbá dákun jẹ́ǹjẹ́ ọmọ. Torí ẹni bímọ, ọmọ ni ó sìn. Ẹni ò bímọ, ọmọ ni ó sìn. Mo lẹ́ni bímọ, ọmọ ni ó sìn. Ẹni ò bímọ, ọmọ ni ó sìn. Màmá rere ló bí mi, ìyá ni ìyá tó bí mi lọ́mọ. Màmá rere ni màmá mi, kò rí jẹ́kún jó jẹun ọmọ. Màmá rere ló bí mi o, màmá rere ìyá tó bí mi. Òbí rere ló bí mi o, orí jẹ́ kó jẹun ọmọ. Torí ẹni bí mi. Títóbi ni ọ́, olóko ńlá, alágbára ni ọ́. Bàbá mi tó mọ ohun gbogbo, ìwọ ló mọ tẹ́nìkan mọ̀. Kábíwọ̀ ò sí, bí wọ́n bá pé ní lẹ́jọ́ lọ́yàwó la ó gbà tí ó bá ní dájọ́ rẹ̀. Torí pé ìwọ nìkan ládájọ́ àgbà, òdáyé ohun ọ̀run òfin sí káwọ́ rẹ̀. Alágbára ni ọ́, olóko ńlá ni ẹ́, ìwọ ló mọ tẹ́nìkankan ò mọ̀. Orí o, ó mọ̀ o, ó mọ̀ o, orí o. Bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ kò yé àwọn ọmọ ènìyàn. Alálágbára ni ọ́, títóbi ni ẹ́ bá mi lọ́rùn. Ìwọ ló mọ ohun tẹ́nì kankan ò mọ̀.
Ah ah, ó ga. Ẹ kú ijọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
So tí n bá rí yín tá ń sìn, bẹ́ẹ̀ ṣe tún máa wá tẹ máa yọ lọ nìyẹn.
Wọ́n á fi sùúrù. Ah, ní Kòtónú yìí, wàhálà ṣe ti pọ̀ jù, kọ́lọ́n máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa ni. Tí ìbá ṣọ́ wọn fáìtì wá sọ mí ti gan, a lè má ríra. Ah, iṣẹ́ tí ó ti gba gbogbo táìmù mi gan o.
But kò nice báyẹn, at least bó tiẹ̀ jẹ́ kọ̀ọ̀kan, ẹ máa yọjú sí wa. A ṣáà ṣàlejò yín náà.
Màá try.
Alright, ẹhẹ́n. Kí má gbàgbé, ó ní àwọn envelope kan tí mo bá yín gba, letters kan bó mo ti wá fi sí báyìí. Ọlọ́run má jẹ́ kí n ti sọnù torí ẹ̀yin gan ẹ ti pẹ́ jù kẹ́ ẹ̀hẹ́n. Ọlọ́run ṣe bá yín ṣe àwọn lélẹ̀.
Lẹ́tà. Owó wa lè pè mí.
Èyí tó yẹ pé mo expect at any time ẹ lè débí.
Sista mi ló kọ lẹ́tà yìí o. Ó ti pẹ́ gan tó ti kọ lẹ́tà yìí gan.
Pẹ́ ẹ̀yin náà wá síbí láti ìjọ ẹ̀.
Mo nílò láti dé Nàìjíríà. Ó ṣé gan. Èmi náà yọjú sí ẹ.
All right, kẹ́ take care.
All right, dear.
All right now. Bye. Ẹ má pẹ́ kẹ́ tún tó wá o. Oh, yeah.
Mo fẹ́.
I'm sorry.
Mo fẹ́.
I'm sorry.
Mo fẹ́ dá mi lóhùn náà.
I'm sorry.
Tó bá tẹ ní nǹkan kan tó fẹ́ ṣe, ó dẹ̀ máa tẹ̀ fi tóbi létí, mo máa mọ̀ pé òkè ó fẹ́ ṣe nǹkan kan o. Mo gbóúnjẹ fún ẹ láàárọ̀, o ò jẹ. Mo gbóúnjẹ fún ẹ lọ́sàn-án, o ò jẹ. Ta lẹ́ni ṣé o? Ah ah. O ò tún fẹnu kun eléyìí náà. Ìwọ ọmọkùnrin yìí ò dẹ̀ jọ́ kó ṣàánú mi, ò dẹ̀ jẹun látàárọ̀, má ṣe rẹ léṣe jọ̀ọ́. I'm sorry, I'm sorry, I don't understand. You know mean I'm sorry, I'm sorry.
I'm sorry.
Ọmọkùnrin yìí ò dẹ̀ ṣàánú mi, má pa mí.
I'm sorry.
Mo fẹ́.
I'm sorry.
Mo fẹ́.
I'm sorry.
You're sorry. Oh, kí n tẹ́lu wà sorry fún òde down now. What are you doing now? Let me understand.
I'm sorry.
Bóyá kájọ jókòó kájọ máa sọ I'm sorry together because I don't understand though.
I'm sorry.
I'm sorry too.
I'm sorry.
I'm sorry.
I'm sorry.
I'm sorry.
I'm sorry.
We are sorry. We are sorry.
Sorry.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ rọra o. Lábẹ́ bó tilẹ̀ wù kórí èèyàn ní kéré ní nǹkan ìmọ̀nà káyì. Ẹ sì ń lọ bẹ́ẹ̀. Ta lẹ ń béèrè gangan?
Ẹ má bínú. Àǹtí mi tó ń gbé ní flat ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn, àǹtí Àdùbí ni mo béèrè.
Àǹtí yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbé flat ń bí?
Bẹ́ẹ̀ni.
Ní flat ń bí?
Lẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
Ètò ní flat tó wà lẹ́yìn.
Òun ni.
Kò sáǹtí ń bí ọkùnrin ní ń gbé bẹ́ẹ̀ mọ̀nà káyì. Sùkúndì lórúkọ rẹ̀, páàtì ní sì ń tà. Àtijọ́ tí mo ti wá mọ̀ títí ń gbé bí, ìrọ̀bìn pẹ̀lú ẹ̀rí.
Irọ́. Ṣé ẹrẹ́ni tèmi sọ yìí, àǹtí Àdùbí lorúkọ wọn. Ẹ̀gbọ́n mi ni, èmi àti wọn la jọ ń gbé bẹ̀ kó tó di pé mi travel.
Mísọ̀pù ti wà o. Mo insist. Mo léèyàn tí ń gbé bí ọkùnrin ni. Sùkúrì ló kọ rẹ̀ ṣe pàtì ní ṣe nítorí Ọlọ́run ṣe fẹ́ mix up gbogbo ẹ̀pọ̀ mọ́ mi lọ. Èmi mo sá níbí. Èmi mo sá fi lé rẹ́ǹtì fáwọn èèyàn. Tí èmi mọ ni tí ń gbé fúláàtì tọ̀dọ̀ mi.
Ok, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ó possible kẹ́yìn máa mọ̀ wọn. Ṣó ti yé yín? Ṣe rí àǹtí Àdùbí tèmi sọ yìí, nani ló ń ṣe. Wọ́n dẹ̀ ń gbé bí dáadáa kó tó di pé mo travel. Nani tó ń kọ́ àwọn ọmọ ọjọ́ iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Àwọn làǹtí Àdùbí.
Bẹ́ẹ̀ni.
Táwọn àbíamọ máa ń kọ́ máa wá sọ́dọ̀ wọn tó máa ń fún wọn lówó.
Ah, God bless you, àwọn gangan ni.
Wow, ìtàn wọn lèmi náà gbọ́. Nígbà mo jogún bí wọ́n ti sọ gbogbo ìtàn wọn pọ́n tó tú wọn tó dé ibikíbi tó bá wà, aláàárọ̀ níjọ́ dáa fún wọn bọ́lọ́sàn bá jọ jẹ.
Jesus.
Níbo? Ah, ẹ̀yin ọmọ wọn ni. Ẹni ibú, ẹni òfò, ẹni àkótúnrẹ́sùn ni wọ́n.
Ah, stop ẹ̀.
Àwọn
Ah, mo sọ fún yín pàǹtí mi gangan lẹni tí mò ń wá yẹ̀dẹ̀ ń ṣe pé what meaning of this? Kí ni ọmọ ìyá mi?
Àǹtí yín ni wọ́n. Ẹ jẹ́ n ṣàlàyé délẹ̀ kó lè bá yé yín. Kó tó di pé wọ́n lé wọn kúrò nílùú, kò jóro, kò jọ fà, kò jọ àpèta náà lò fún wọn. Àǹtí yín wá ni wọ́n. Ẹni a jẹ́ pé ẹni búlẹ̀ yín náà nù, ẹbí búlẹ̀ ti jáde nù.
Kí ló ń ṣe máa yìí náà?
Ṣé ó rẹ̀ yín ni? Ẹ wo bí.
Sórí ẹ̀yin ni à ń sọ̀tàn ìgbésí ayé àǹtí yín fún yín. Wọ́n èsì èèyàn dáadáa, èèyàn rádaràda ni wọ́n.
Okay.
Gbogbo sáà wọn tí wọ́n lò nù bí kì í ṣe sáà tó gbé wọn. Tó bá jẹ́ káwọn ará àdúgbò wa gbọ́ ipe bí wọn lẹ jẹ́, ẹ lè jóná, wọ́n ò jó yín náà ni ajé.
Okay, no problem. Ẹ jọ̀ọ́, ta ni mo lè béèrè wọn ní ọwọ́ ẹ̀ láàrá ǹdìbí? Ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ lọ bèrè wọn ládùúgbò yìí ipe bí àdùbí ni yín.
Yes.
Mo sì ń bò yín, ẹ̀sìn fẹ́ búra yín tó ti wù yín kẹ́ ẹ kú ni. Ẹ̀yin aráalé ẹ bóde, mo ti rẹ́ bí àdùbí o.
Ẹ ṣé, ẹ má worry.
Ẹ̀yin rádaràda pàṣí bọ́ǹbọ̀ yìí tẹ̀ dàbí búrẹ́dì bó omi, ẹ̀yin rádaràda yìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Tó bá yẹ pé ìmọ̀tàn àdùbí ni ẹ̀yin ò ní dúró kẹ́ wá mọ̀ béèrè rẹ̀. Àdùbí ò lọ sáàrẹ́ nílùú yìí, kò jóró kò jọ kínní wọ́n ọ̀rọ̀ bàbá mi náà fi lè kú omi. Nígbà tẹ́mi jogún bí mo lọ lè pé àwọn èèyàn tí wọ́n wá yàbí sí mímọ́ ni, àbórí yín bàjẹ́ ni. Àwọn ṣọ́ọ̀ṣì oríṣiríṣi náà wá yàbí sí mímọ́ kó tó di pé mo rẹ̀ sí nígbà tẹ́nàntì kọ́mọ́ bá fọ̀rọ̀ lé àwọn náà kú omi. Ẹ wá ń béèrè àdùbí, orí yín bàjẹ́ ṣá. Fẹ́mi.
Kulillahumma malikal mulk tu'til mulka man tasha wa tuzi'u man tasha wa tuzilu man tasha biyadikal khairu innaka ala kulli shay'in qadir. Ìyá wa, nínú ìsára tí mo ṣe, Ọlọ́run ọba àlékún ọlá, ó fi ń yé mi pé ẹ ti bímọ kan rí.
Bẹ́ẹ̀ ni, mo ṣàbíamọ torí àwọn ọmọ náà ni mo ṣe wá, àwọn ọmọ náà ni mo sọ pé ó ń dà mí láàmú.
Ìyá wa, kí wá ń ṣe ọmọ tá à ń dárúkọ yìí, ó yàtọ̀ sí àwọn ọmọ tẹ́ ń wí. Ṣé àwọn ọmọ tẹ́ ń dárúkọ yìí tí ń dà yín láàmú, tí ń fìyà jẹ yín, tí ń fòrò ẹ̀mí yín, kò ń ṣe àwọn ọmọ yẹn ni mò ń wí o. Ọmọ eléyìí ẹ ti bí ti pẹ́, ọjọ́ náà ti pẹ́ báyìí, kò sì sí lákàtà yín mọ́, ọ̀nà rẹ̀ jì sí yín. Ọmọ náà sì ń bẹ nínú ìṣòro, nínú ìnira báyìí. Tẹ́ ẹ bá wọ́mọ náà rí, kẹ́ ẹ lọ yọ kúrò nínú ìdèkò tó wà, ìyá wa, ẹ lè má ra àánú Ọlọ́run. Ṣé ẹ wá ra àwọn ọmọ tó ń bà yín níjẹ́ yìí? Ìyá wa, tẹ́ ẹ bá ilé wá ọmọ yìí rí, ah, ṣe rí kékeré lẹ rí o, èyí tó ṣe ń bọ̀ yóò jẹlé lọ.
Allahu Akbar kabir.
Àfi ká àwọn ọmọ yẹn rí ni. Ìdìnnà siratal mustaqim. Ọlọ́run bá fi mọ̀nà, kí lọ́ọ́ bá fi ní mọ̀nà ni, ẹ wárí ẹ sì rí.
Àfà, lóòótọ́ ni, àmọ́ láti ìgbà kékeré lèmi àtọmọ náà ti pínyà. Mi mọ bó ṣe wà mọ́, mi ò rí wọn mọ́. Bóyá ó ti kú ni, bóyá ó wà láyé ni, mi ò mọ̀. Mi ò mọ ibi tí mo ti fẹ́ rí i.
Ìyá wa, ọmọ náà ń bẹ láyé, ṣùgbọ́n wà nínú ìnira báyìí. Ká má sọ pé wà nínú ìnira, àfi kí ẹ wárí. Ṣe ẹ ti gbọ́ bẹ́ẹ̀ báyìí lè fojú rí, wàláì tàláì sọ́bí láì, ọ̀rọ̀ yẹn á dayọ̀. Àtàwọn ọmọ tẹ́lẹ̀ dà yín láàmú, gbogbo wọn lọ́pàdà sóríire.
Dàpọ̀ mọ́.
Ọlá aláwùlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal hati liman sabaqa nasir bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi laka qadr wa miqdaril azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin.
Nọ́mbà 7 náà ni. Ó kàn jẹ́ pé ńgbà yẹn wọn ò tí ì ṣe fẹ́ǹsì yìí, kò tí ì sí géètì yìí ńbẹ̀. Ẹ̀yìn dẹ̀ ni wọ́n ń gbé.
Mọ́mì, ilé tẹ́ ń sọ yìí, ibi tẹ́ ń bọ̀ gangan lẹ wà. Ìyá nani tẹ́ ń sọ yìí, wọ́n ti kúrò níbí báyìí tipẹ́ tipẹ́ tipẹ́. In fact, ilé tẹ́ ń rí, ọmọ kékeré ló jogún ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé bóyá ó wà nílé ńsìn ni, bóyá kò bá tiẹ̀ tún ṣàlàyé bí màmá ṣe rí, mi ò dé báwọn bí báyìí mọ́.
Kò dẹ̀ sí ẹnì kankan tó tiẹ̀ lè sọ pé ibi báyìí náà ń gbé.
Ah, mọ́mí, wọn ò nítàn re ládùúgbò yìí. Wọn ò nítàn rere rárá rárá rárá. Kò sẹ́nibọ̀dì tó lè sọ pé bí mọ́mì yẹn bọ́n ṣe rìn ládùúgbò yìí lélẹ̀. Àfàìmọ̀ kò má jẹ́ pé
Pé kí ni?
wọ́n ti kú ni.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ́,
Òun rèé o, òun rèé o.
kí lélẹ̀?
Ó ti ṣe é ṣe fọ́jọ́ 7 ní. I'm sorry, I'm sorry. Ló ń tọrọ dárí jẹ̀ṣẹ̀ mú mọ́ ẹni tó sọ I'm sorry, I'm sorry o.
Mo fẹ́ ọkọ mi.
I'm sorry.
Ah, ewo ni gbogbo eléyìí?
Ẹ dáríjì mi.
I'm sorry, I'm sorry ló ń sọ for good 7 days.
Ló sọ ah,
Kò mú mi, kò jẹun. Ó ń tọrọ dáríjì, I'm sorry, I'm sorry, I'm sorry.
ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí. Èmi gan ló yẹ kí n wà nípò tó wà yìí. Ah, sọ mí dọlọ́run. Ah, ewo ni gbogbo eléyìí tó wá ń ṣe nítorí Ọlọ́run?
Bó ṣe ṣe látijọ́ ẹni mi lè wá sọ́dọ̀ yín, ojú títì ni ò jẹ́ kí n wá.
Ẹ dáríjì mi.
Ìtìjú ni ò jẹ́ n wá.
Ọkọ mi.
Ẹ dáríjì mi.
Ah, Èwo ni gbogbo eléyìí tẹ́ wá ń ṣe? Kí ló dé? Ò ṣẹ̀ mí.
Ẹ dáríjì mi.
Ọkọ mi ò ṣẹ̀ mí.
Ẹ jọ̀ọ́.
Èmi ló yẹ kí n ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí, ò ṣẹ̀ mí.
Ẹ jọ̀ọ́.
Èmi gan ìtìjú ni ò jẹ́ kí n wá síbí. Ìtìjú pé mi tètè jẹ́wọ́ fún ó ti pẹ́ jù.
I'm sorry.
Tó ṣe wàá mọ̀ ni kò jẹ́ kí n wá síbí. Ọkọ mi ò ṣẹ̀ mí, torí Ọlọ́run má sọ mí dọlọ́run.
I'm sorry.
Ọlọ́run ló ń dáríjì yàn.
I'm sorry.
Bá mi gbé kínní torí Ọlọ́run, kí ni mo fẹ́ fi eléyìí ṣe, kí leléyìí?
I'm sorry.
Ẹ ṣẹ̀ mí.
I'm sorry.
Ọkọ mi, ọkọ mi.
I'm sorry.
Ẹ má bínú mọ́, ẹ jọ̀ọ́. Èmi ni mo fà, èmi ni mo jẹ́ kó wá ṣe nǹkan tó ṣe yẹn.
Àní mo ti gbọ́ gbogbo eléyìí, ṣáà ti bá mi gbé kú o.
Ìjọ́ keje rẹ̀ tó ti jẹun kọ́. Kò jẹun, kò mú mi.
Ìwọ náà bùkún ìjọ 7.
Bẹ́ẹ̀ kò mọ́ ń gbé fún kò gbá ni.
Kí ló wá dé? Kí ló dé? Ọkọ mi ó dá. Bàbá tẹ̀ wá rẹ́ṣẹ̀ tó ṣẹ̀ mí. Mo ti dáríjì ẹ̀.
Ah, ẹ ṣé mà, ẹ ṣeun gan mà.
Mo dáríjì ọkọ mi. Jọ̀ọ́.
Ẹ wo, ṣó ṣàmà gbóúnjẹ báyìí o. Ẹ jẹ́ lọ gbómi wá.
Ṣe sùúrù torí Ọlọ́run, máa wo gbogbo
I'm sorry.
Ẹ jẹ́ lọ gbómi wá.
mọ́tò ṣe kalẹ̀ yìí torí Ọlọ́run.
I'm sorry.
Mo fẹ́, mo fẹ́.
I'm sorry.
Àní mo ti dáríjì ẹ̀, ọkọ mi. Mo ti dáríjì ẹ̀, ó dà, mo ti tó bá gbóúnjẹ wá, ó máa jẹun. Ìjọ 7, kí ló dé? Ní sùúrù, ó máa jẹun. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ dà, mo ti gbọ́, sọ́ọ̀rì náà mo ti gbọ́.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé ní bottle water? Ẹ fún mi lẹ́yọ̀kan. Ẹ ṣé.
Ẹ káàsán mà.
Ìtọ́ tutù ni.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ mà, ó dàbí pé mo mojú yín níbì kan mà.
Mo fẹ́ lorúkọ ẹ̀.
Fine boy. Mo fẹ́.
Ẹ rọra o.
Ó lè jẹ́ bí èèyàn méjì àyè ẹ jọ̀ọ́ ṣàìdìbò.
Ẹ káàárọ̀ mà. Ẹ dẹ̀ ní ẹ̀mọ̀ mi.
Mi rántí yín. Mi rántí.
Èyí báwo ṣe fẹ́ sọ ọ́? Ẹ rántí ojú mi rárá. Ṣé ẹ̀yin kọ́ ni obìnrin kan tó gbọ́mọ wá sí ọ̀dọ̀ nani kan ní nọ́mbà 7 Adémúyìwá Street níkòsí?
Ẹ má sọ̀rọ̀ jù, èmi ni. Èmi ni.
Ìyá mo fẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi ni, èmi ni, èmi ẹ èmi ni, èmi ni.
Ìyá mo fẹ́. Hey!
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wàhálà yẹn gangan ló ń ṣe mí. Ọmọ náà ni mò ń wá káàkiri láti jọ yẹn. Jọ, ẹ jọ̀ọ́, àti yẹn kan, àti yẹn kan.
Ṣábì amọ̀ ní í ṣá. Ẹ̀yin nìyá mo fẹ́.
Èmi ni, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin lẹ gbọ́mọ wá tẹ̀ tí ẹ̀ bójú wẹ̀yìn rárá.
Ah, ẹ jọ̀ọ́, ogun ayé ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mo ní ẹ̀gbọ́n yẹn wà àtọmọ mi. Ẹ jọ̀ọ́.
Long story.
Kí ló ṣe lọ sọ̀rí?
Ah.
Kí ló wà bẹ́ẹ̀?
Bẹ́yìn ṣe ń wá wọn, lèmi náà ń wá wọn. Nǹkan tó gbé mi gan wá láti Kòtónú nìyẹn.
Tèmi bá mi. Ọlọ́run ṣàánú mi o.
Lọ́run àfi sùúrù o. Hello. Hello Yétúndé. Ṣó ń gbọ́ mi báyìí? Hello. Ẹ̀hẹ́n. Jọ ṣé mi ò ní lẹ́tà kankan bẹ̀ yẹn? Mo ní ẹ̀hẹ́n. Jọ bá mi já.
Ọlọ́run mà dúpẹ́. Ìyẹn ni pé tòótọ́ lòwe àwọn àgbà tó ní àtẹni tó kú àtẹni tó sọnù wá pàdé jọ iṣẹ́ àti ìjókòó náà.
Bẹ́ẹ̀ ni, ah, inú mi dùn bí mo ṣe rí yín.
Pé pè mí síre ni mo fojú mi kàn. Mo dúpẹ́ Ọlọ́run. Wo
Àǹtí mi.
pè mí síre ò ṣe dáa. Ó ṣe dáa tó rẹ̀ já mi sílẹ̀ látijọ́ ẹ̀. Tó mọ̀ pé àwọn méjì náà ni tí ò sẹ́ni kan máa ti fọ́ lọ́hùn. Mo kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, kódà àwọn tí mo rán lẹ́tà kíkọ inú bí wọ́n ń gbòòyà wọn lọ́wọ́ kọ lẹ́tà mọ́.
Oh.
Mi ò rẹ́sì.
Àǹtí mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìtẹ̀sọ yẹn. Ẹ wo, a sì máa sọ̀rọ̀ dáadáa.
Ọmọ yìí, mo ṣàti ẹ̀dúpẹ́. Olúwa ṣeun pé mo tún fojú mi kàn ẹ́.
Olúwa ṣeun.
Kí n máa jẹ léde.
Ẹ wò, àǹtí mi. Ẹ wojú yìí, ẹ mọ̀ wọn. Ẹ wojú yìí dáadáa.
Mo ń wò náà.
Ẹ tẹjú mọ́ wọn dáadáa o.
Mo ń wojú, mo ń tẹ́jú, mi ò lérò.
Ìyá mo fẹ́ rí.
Mo fẹ́ wò.
Mo fẹ́ kan náà.
Mo fẹ́ kan náà. Mo fẹ́ kan náà.
Èmi ni, èmi ni, èmi ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ah! Ah!
Mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yẹn, ṣàánú mi.
Ah! Olúwa Elédùmarè o. Abẹ́ ọmọdé lẹ́yìn.
Ìyá mi, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀.
Babe, ìwọ ló máa ń fà á tí mi ṣe kí n yọjú sí ẹ. Gbogbo nǹkan tó máa ń béèrè lọ́wọ́ mi ni máa ń fún ẹ. Lóòótọ́, mo promise ẹ pé máa mú ẹ lọ sí London. Àmọ́ gbogbo ìdíwọ́ yẹn, ìwọ ló ṣe ń fà o.
Bíi ti báwo?
Bíi ti báwo? Èmi ìlú ni mo fẹ́ sọ fún ẹ pé ọmọ ọwọ́ yẹn kó lọ wá bí jù sí. Lọ́wọ́ ọmọ yìí jù síbì kan kémi àti ẹ̀ka travel out, ká lọ start new life, ká bẹ̀rẹ̀ sí ń gbádùn ara wa now.
Ṣé kò ju báyẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò yẹ kó wá sọ̀rọ̀ tó yẹn. Alátiṣe ni a máa ti ṣe ààrẹ. Máa wá nǹkan ṣe sí. Everything á dẹ̀ wà okay. Ṣó ti tán?
Are you serious?
Yes now.
That's why I love you.
Ṣé.
All right, jẹ́ ká máa.
Ẹjọ́, ẹjọ́, mo fẹ́ náà kọ́, mo fẹ́ náà kọ́.
Màámi, ẹ rà mà, ẹ wà. Ẹ bá ti sọ fún mi pé ẹ ń bọ̀ pẹ̀lú àwọn àlejò. Ìyá yóò sì lé. Ìgbà tí a máa ní kó ti ṣe oúnjẹ lẹ̀ fún yín kó ṣe gbogbo ẹ̀. Anyway, nǹkan tẹ́mi bá rí tí bá lè ṣe, ẹ máa gbà bẹ́ẹ̀ ni.
Wo ọkọ mi, gbogbo ohun tó bá tiẹ̀ fún wa ní jíjẹ lénìí, kódà sóòsé ni. Ṣé ló yẹ kó kí mi kú oríire ọkọ mi?
Oríire kí nìyẹn?
Ah, ìdí abájọ ni, àbúrò mi tí mo fojoojúmọ́ máa ń jẹ lẹ́nu, tí mo fojoojúmọ́ kọ lẹ́tà sí, tí mo tún ìkọ́ níjẹ̀lò tí wọ́n gan sọ pé ṣé ò wá tó, àti mo ní kò lè tó, mi ní dákẹ́. Òun ló jókòó. Ṣe náà wọlé wẹ́rẹ́.
Láti jọ ọjọ́ yìí.
Ò ní ìfàlétí.
Big boy ti dé.
Mọ́mí títí bẹ́ẹ̀.
Bàbá ti dé.
Kódà.
Báwo ni ọ̀hún? Àlàáfíà ní orí wa o.
Olúwa ṣeun.
Ìyàwó mi náà ní pẹ́ dé. Inú àdùn láti meet yín. Jẹ́rìí mọ́mí, wọn ò lè ṣe kó má jọ̀rọ̀ yín lẹ́nu. Now, mo ṣe gbà nǹkan tí àwọn àgbàlagbà máa ń sọ ni pé blood is thicker than water. Gbogbo ìgbà ni mọ́mì máa máa jọ̀rọ̀ yín lẹ́nu. Bá mi kọ lẹ́tà sábúrò mi, bá mi ṣe gbà. Bó ní ẹni tẹ́ ń kọ lẹ́tà sí tí ò tiẹ̀ dáhùn, bóyá kò tiẹ̀ rí ti yín rò wọ́n, ẹ jẹ́ ọ́ní rárá o, báwọn ṣe máa máa kọ́ nìyẹn, àṣọ máa padà fún un náà. Yà á pẹ̀lú fọlọ́ tó àti ẹ̀ tí ó ṣe kí ni àríra wa láyà àtàlàáfíà. Ẹ̀hẹ́n, so ẹ kí mi lọ dáná.
Tí ẹ dúró náà ọkọ mi, ṣe ní sùúrù, ọ̀rọ̀ tó ṣì kù lẹ́yìn ọ̀rọ̀. Ọkọ mi, mo wá fẹ́ ṣẹ̀ ẹ́ léṣe kan.
Oh, mami, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yín, tí n bá fi àárọ̀, ọ̀sán, alẹ́ tọrọ astagafurullah títí tẹ máa fi dàgbà, tẹ máa dògbó, kò tí ì bá o. Mọ́mì, ẹ̀ṣẹ̀ wo lẹ fẹ́ ṣẹ̀ mí? Kẹ́ ṣẹ̀ mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kẹ́ máa fojoojúmọ́ ṣẹ̀ mí títí tí ẹ máa fi dàgbà, tẹ máa fi dògbó, tẹ máa fi rí bí àgbáre. Màámi, mi ò lè bínú o. Ẹ ṣẹ̀ mí, àyè wà fún ẹ ṣẹ̀ mí bó bá ṣe wù yín. Kẹ́ tó sọ́gàn bẹ́ ṣe wà, mo ti dáríjì. Ó yẹ Ọlọ́run fẹ́ ṣẹ̀ mí mọ́ mi. Ẹ máa wò ó yẹ ṣẹ̀ mí.
Ìwọ tí ẹ jẹ́ kí n sọ tẹnu mi náà.
Ò ń gbọ́.
Sórí màmá tó lóyún ẹ, tó bí ẹ, tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Òun ló jókòó.
Títóbi ni ọ́, olóko ńlá,
Ọkọ mi.
alágbára ni ọ́, bàbá mi tó mọ ohun gbogbo, ìwọ ló mọ tẹ́nìkan mọ̀. Kábíwọ̀ ò sí, bí wọ́n bá pé ní lẹ́jọ́ lọ́yàwó la ó gbà tí ó bá ní dájọ́ rẹ̀.
Ìyá tó bí mi.
Èmi ọkọ mi, ọmọlá.
Torí pé ìwọ nìkan ládájọ́ àgbà, òdáyé ohun ọ̀run òfin sí káwọ́ rẹ̀. Alágbára ni ọ́, olóko ńlá ni ẹ́, ìwọ ló mọ
Ọkọ mi.
Ọlọ́run ṣàánú mi.
tẹ́nìkankan ò mọ̀.
Ẹ jókòó. Ẹ jókòó.
Má jẹ́ n jókòó.
Ẹ jókòó. Ẹ jókòó.
Orí o, ó mọ̀ o, ó mọ̀ o, orí o, bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ kò yé
Ẹ bá mi gbé ẹjọ́, ẹjọ́ ẹ bá mi gbé.
Ẹ ṣá ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Ọlọ́run á ṣe.
àwọn ènìyàn. Alágbára ni ọ́, títóbi ni ẹ́, bàbá mi lọ́run.
Ọlọ́run ló máa, torí kò yé mi náà mọ̀ báyìí, ẹ ṣe sùúrù.
Ìwọ ló mọ tẹ́nìkankan ò mọ̀.
Ẹ ṣá.
Fi bẹ́ẹ̀ o, ẹ ṣáà ní sùúrù, ẹ fọkàn balẹ̀. Ọjọ́ yẹn ti pẹ́ jù, ó pẹ́.
Ẹ ṣá ní sùúrù, ẹ ṣá jókòó, ẹ jókòó, ẹ ní sùúrù, Ọlọ́run á gbàkóso. Ẹ jókòó, ẹ ní sùúrù.
Ẹ bá mi gbé ẹjọ́ tó lọ lọ.
Màámi, ẹ jókòó sáyé.
Ẹ má jẹ́ kó gbà. Kó jókòó.
Kò sí nǹkan kan.
Ní kẹ́ jókòó. Ẹ jókòó.
Èmi ò jókòó.
Ẹ jókòó, ẹ jókòó.
Ah, kò sí nǹkan kan. Mami, ẹ fi ọkàn yín balẹ̀. Ṣé ti gbọ́? Kò sí nǹkan kan nù mí. Kó ẹsẹ̀ yín kí n nù ú. Wípé ẹ dá ẹsẹ̀ wọnú ilé mi ní ọ̀nà tuntun, ọ̀nà àrà. We are starting afresh. Ṣé ti yé yín? Èyí bẹ́ẹ̀ ni mo fẹ́ fi ṣe àrídájú pé ọkàn mi mọ́ sí yín. Mo dẹ̀ tẹríba fún yín gẹ́gẹ́ bí ìyá tó bí mi lọ́mọ.
Ó ṣe bàbá mi, ọ̀rọ̀ àdayọ̀, nǹkan yẹn tó ti ń da kò ní díbàjẹ́.
Títóbi ni ọ́, ológo ńlá, alágbára ni ọ́. Bàbá mi tó mọ gbogbo, ìwọ ló mọ tẹnìkan mọ̀. Kábíwọ̀ ò sí, ìwọ bá pé ní lẹ́jọ́ lọ́yàwó la ó gbà tí ó bá ní dájọ́ rẹ̀. Torí pé ìwọ nìkan ládájọ́ àgbà, kò dáyé òun ọ̀run fi sí káwọ́ rẹ̀.
Ṣé mo dúpẹ́?
Alágbára ni ọ́,
Ìyá mi ò ṣe mo dúpẹ́ o.
olóko ńlá ni ẹ́, ìwọ ló mọ tẹnìkan kan ò mọ̀.
Mo dúpẹ́ orí. Ẹkún ayọ̀ ni.
Orí o.
Ọkọ mi.
Àǹtí mi, mo ní kí wọ́n sọ fún yín pé mo lọ sí Kútọ́nù ni.
Ah, ìwọ ọmọ yìí tún dé o. Ìwọ pẹ̀lú Kútọ́nù, kí ló tún lọ mú? Kútọ́nù bíi báwo ó tún ni?
Mo mọ̀ pé tí bá sọ fún yín ẹ̀rù máa bà yín. Ṣé wo, nǹkan tí mo fẹ́ lọ ṣe ni pé mo fẹ́ lọ kọ́ ẹrù mi. Mo fẹ́ wá settle down sílùú yìí padà. Ìgbà tí mo fi jókòó sọ̀hún torí pé à ń pariwo pé ìlú wa yóò dáa kò dáa, kò sí omi, kò sí omi ti wà, iná ti dé, everything ti wà okay, mo máa padà wá.
Ó tún bá kan bọ̀ léléyìí. Bó tún ṣe máa já mi lẹ̀ lẹ́lẹ́ǹkejì tún rèé tó tún lọ jókòó sí Kútọ́nù ẹ kò dá báyìí.
Ẹ wò, mo promise yín pé èyí tí mo ń lọ lọ́tẹ̀ mi ò ní pẹ́ padà.
Ó bá rí bẹ́ẹ̀ inú mi á dùn, kò dáa, má Fèmí nìkan lẹ̀.
Má wòrí, mi ò ní pẹ́ sẹ́.
Àbúrò ẹ dé.
Ọmọ ọkọ.
Wo
Ọkọ màmá ẹ̀.
Àwọn nìyẹn o, àwọn nìyẹn. Káàbọ̀ ọkọ mi.
Ṣáájé wá.
Wọ́n ká jédé, wọ́n ká jédé.
Èló lẹ ti pa?
Ọmọ alájẹ là wà.
Ṣẹ́rí àti yín. Mọ́mì, ẹ má tajà, ẹ jókòó lé, mo ní agbára àti bọ́ yín. Wọ́n náà tí o, káwọn ṣáàfẹ́ máa ta nǹkan, káwọn máa rí nǹkan fowó pawọ́dà, káwọn máa ráwọn èèyàn bá sọ̀rọ̀. Mo ní okay, no problem. Àbá ní ká máa ṣe lè fún wọn.
Bọ́wọn àgbàlagbà ṣe ń ṣe nìyẹn. Kò sí nǹkan tó fẹ́ sọ wọn ò ní gbọ́.
Ẹ ṣé èèyàn wá lè déjú mọ́lẹ̀ ni?
Kò possible.
Ṣé ti pa ẹ gbọ́dọ̀ ti pa 1 million nínú ìwé máa kówó ni.
Ọkọ mi, ìwọ gan ti kówó dé.
Báwo ni ìyàwó mi ń kọ́?
Àlàáfíà ló wà.
Kú tọ́jú ma.
Wo àǹtí ẹ̀, wọ́n láwọn tún padà sí Kútọ́nù.
Ah, ẹ gbọ́.
Àǹtí mi, àǹtí mi, wò ó má dá wọn lóhùn tiẹ̀ o. Mo kàn sọ fún wọn pé mo fẹ́ padà sí Kútọ́nù kí n lọ kọ́ àwọn ẹrù mi wá kí n dẹ̀ wá settle down sí Nàìjíríà ni.
Àyàfi bẹ́ẹ̀. Ẹ wo àǹtí, ẹ má jẹ́ ìtàn yìí. Tẹ́ bá tún lọ bẹ ṣe lọ níjọ́sí. President Kútọ́nù máa gba àlejò.
Ó bẹ́tà.
A mọ̀ pé òun gba àlejò.
Ẹ má jẹ́ kó gbàlejò, kó tó di kó gbàlejò, èmi náà ti débi padà.
Ìyẹn ní bá dà.
Wọ́n ní yọjú wò yín bí ni.
Ẹ jẹ́ kémi tètè máa lọ, mo fẹ́ lọ páàkì ẹ̀rù ní ìdájí ọ̀la ni.
Àgbẹ̀ ọ̀ mo kàn ní wá wà láfíà yẹn yọjú.
All right.
Mr. Mofe, tí nǹkan bá ti rí báyìí, èèyàn máa ń ṣe sùúrù ni o. Mummy yín ti dàgbà. And from the test we carried out, a rí i pé kidney wọn méjèèjì ó ti packed up. Yes. Ó ti packed up. And ẹ̀yin náà mọ bó ṣe rí, tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ calm down. Calm down.
Gbọ́ yín.
Yes. So, ìjáfara ó léwu. So what you are going to do now is you need to get a donor. Yes. You need to get a donor. But while waiting for the donor, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ dialysis wọn.
Dialysis.
Yes. We need to start the dialysis as soon as possible. Because bẹ́ẹ̀ náà ṣe mọ̀, age ò sí ní side wọn mọ́, wọ́n ti dàgbà.
No.
Doctor.
Yes, sir.
Ẹni kidney mọ̀ sí mi méjèèjì ti rupture. Ẹ̀rẹ̀ ní aláti lọ wá dónà.
Definitely.
Nítorí pé nǹkan tẹ́ gbọ́dọ̀ ṣe kíákíá ni.
Okay, yes.
So, what about dialysis?
Because tá bá ti ń dúró de kidney tó fẹ́ replace, ẹ mọ̀ pé dialysis tó máa jẹ́ kí wọ́n lè continue because she does not have that. Ṣe gbogbo ẹsẹ̀ wọn ti wú, kidney yẹn ló fà á. So we can't stay for too long.
So,
Yes, sir.
gẹ́gẹ́ bí ọmọ, ṣé mi ò lè donate fún wọn?
Definitely you can, but I'm a run test.
Dialysis.
Ẹni òbí mọ ọmọ ni ó sìn.
She's even lucky to be alive. Yeah.
Ọmọ ni ó sìn. Ẹni òbí mọ ọmọ ni ó sìn.
Take care.
Màmá rere ló bí mi, ìyá ni ìyá tó bí mi lọ́mọ. Màmá rere ni.
Kí wá ní dókítà sọ pé a máa ṣe sọ̀rọ̀ mọ́ sí báyìí?
Nǹkan tí ó wà ní ojú pé I have to donate my kidney. That is the easiest option. And the reason being that àjọmọ̀ kan tó dìrò mọ́ ọ̀rọ̀ ẹ̀ ìwọ àti mọ́mì. So the only instinct is survival. I just want her to survive so that I can have my child and have you as well. And it's just for us to be happy.
Jeez.
Yeah.
So now you have to donate one of your kidneys.
Well, it's a necessity.
Nǹkan tí mo ṣe nǹkan tí mo bá fún mi, kọ́ ló ń jẹ́ kó wá successful.
Circumstances. But
You're my hero.
Ọlọ́yà. Báyìí, kí ló tún ṣe yín náà báyìí?
Ọkàn ẹ̀rọ kò sí tó máa ṣe mí. Ọkàn mi ṣá.
Ẹ̀pẹ̀lẹ́, ẹ̀pẹ̀lẹ́, wọn kò sí nǹkan kan. Àmọ́ ibi yóò kí ń ṣe léyìn. Mo fẹ́ kẹ́ ṣara gírí kí n lè máa lọlé.
Mọ́mì, mọ́mì ńkọ́? Báwo lára?
A ṣì wà lẹ́nu ẹ̀. Ọkọ̀ tí ẹ̀kọ́ ń mo ṣe àmọ̀kọ́ lọ́wọ́ àgbàṣà ẹ̀pẹ̀lẹ́. Mo mọ̀ pé Ọlọ́run á ṣe àgbàṣàkóso ààbò náà. Èyí tó jẹ mí lógún báyìí ni pé kẹ́yìn tí ẹ̀ dárayá kẹ́ máa lọlé, kéèyàn lè pọ̀ kan pọ̀ sójú kan, kéèyàn dẹ̀ yanjú èyí tí ó wà lẹ́yìn. Pé nǹkan tó wà ń bẹ̀yẹn tó ń ṣẹlẹ̀ ó ga jù.
Ara mi àyà. Ara mi àyà.
Ẹ̀pẹ̀lẹ́.
Ara mi máa yá.
Ẹ̀pẹ̀lẹ́. Ẹ̀pẹ̀lẹ́.
Mr. Mufe.
Ah, doctor.
Ẹ jẹ́ n sáré rí lọ́fíìsì. Yes.
Àwọn ò ń bọ̀.
Mr. Mofe. Ẹ wò, the same sickness tó ń ṣe mọ́mì yín ló tún ṣe ìyá tẹ̀sẹ̀ gbé wáyé o. Màmá tẹ̀sẹ̀ gbé wọlé ń sìn, the same sickness tó ṣe ìyá yín, the same sickness náà ló ṣe wọ́n. Yes.
Kidney.
Yes.
Hey!
Ẹ wò, ẹ ní sùúrù.
Hey!
Ẹ ní sùúrù.
Kílẹ̀.
Ẹ ní sùúrù. Condition tí wọ́n critical ju ti mọ́mì yín lọ.
Hey!
Ìyá yẹn ti jẹ àwọn nǹkan kan tó ti affect wọn badly. So at this point, we need solution. Kíá kíá.
Hey!
Hey, doctor, solution, àbí? Solution.
Yes.
Nǹkan wá.
Yes.
Mo lọ wá. Kọ́yìnsọ́lá, mo wo options tó wà wájú mi. I am confused. Tí màá ló yé mi, irọ́ ni mo pa. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀rẹ̀ ni wípé why me?
Mo fẹ́.
Jẹ́.
Why you? No one can question God. Actually, I understand where you're coming from. But ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó gba ọgbọ́n ni àti sùúrù. I understand this woman was there for you when no one was there. Not even your mother. I understand she went through thick and thin in order for you to survive. I understand everything. Mo understand. But honestly speaking, mo realize it. But Mofe, what has to be done has to be done. This decision, oh, it's very simple. Your mother is your mother first. No matter nǹkan tí anybody báyìí lè ṣe fún ẹ láyé yìí, kò sí nǹkan kan tẹ́ni náà lè ṣe tó lè dí àyè ìyá tó bí ẹ lọ́mọ. For few months nísìnyí tèmi gan náà ti wà ní condition yìí, mo mọ nǹkan tó jẹ́ fún obìnrin láti jẹ́ ìyá. Mo máa yan lè take position mọ́ mi. Mo mọ̀ wípé ìyá yìí ló jẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ léni. But ọ̀rọ̀ tó wà lẹ̀, it's very critical. We're talking about your mom, your wife, and your child. Àwọn mẹ́ta tó ṣe pàtàkì jù nínú ayé èèyàn nìyẹn. Òbí èèyàn, ìyàwó èèyàn àti ọmọ èèyàn. So do you want, torí ìyẹn sìn báyìí, torí pé o fẹ́ save life èèyàn kan tó ti save life ẹ, o fẹ́ lose àwa mẹ́tẹ̀ẹ̀ta? I mean, think about it. You want to lose the life of your mother, your wife, and your child because you want to save someone's life? Jẹ́ kí n sọ fún ẹ, if this ever happens, àwa mẹ́tẹ̀ẹ̀ta àní láíláí forgive ẹ. I am not saying this woman has not done well. I am not saying wọn ò ṣe dáadáa o. Torí mo mọ̀ pé ẹni tó bá ṣe dáadáa Ọlọ́run máa ń wà pẹ̀lú ẹ. But o ò lè fi mí sílẹ̀ náà. Ṣé wọ́n gan ṣó fẹ́ lọ́mọ láyé ni? Mo mọ̀ pé Ọlọ́run máa san ìyá yẹn lẹ́san rere. Ìyá yìí ti ṣe nǹkan tó dáa. But ìkan lọ́wọ́lọ́wọ́ yìí, ó wà more important ju kejì lọ. This is more important. Both are important, but one is more important than the other.
Kọ́yìnsọ́lá, ó ti sọ̀rọ̀, ó ní sọ̀rọ̀ tán.
Àmín.
I want to take you down memory lane. First and foremost, it is never in my habit to pay good with evil. That is clear about me. But one thing you're not considering is the fact that I have made a vow that I will not offend this woman again in my life. More so, ẹ̀mí tí mò ń lò yìí, which is the greatest gift to me on this earth, is tied to this woman. Wọ́n ní tí kankan bá ti lè ṣe tẹ́mi ẹ̀ bọ́ látọwọ́ mi, I have a limited time to stay. Why? Why is life so cruel to me? I have never offended God. I serve God. I worship God. I obey God. Why? Why is my punishment connected to my origin, to my source? Why? Why? Why me? What? What exactly? What exactly is my sin?
Wait, wait.
I've gone through a lot.
Wait, sorry.
I've gone through so much.
Wait, listen to me. You don't have to cry. Wait.
Orúkọ mi ni Abdullahi, ibi tí a ti ń ṣe sinimá Agbèsórísun láti ọwọ́ Yomi Fábíyì la wà.
Take one. Ìjọba.
Quiet. After
O ṣe máa fi Patrick lójú.
Orúkọ mi ni Yomi Fábíyì. Mo jẹ́ òṣèré onítíátà, mo dẹ̀ tún máa ń gbé sinimá jáde, mo dẹ̀ tún máa ń kọ ìtàn. A wà ní orí ibi tá a ti ń ṣe fíìmù Agbèsórísun látọwọ́ mi, èyí tí olùdarí ẹ̀ jẹ́ Abilari. Tí ẹ bá wo sinimá yìí, ó ní ṣe pẹ̀lú ilé ìgbàlódé àti ìgbèríko. Nínú ẹ̀ tó wà náà, a láti ṣe òjò. Ó lè láti dàgbà àtẹ́gbójú òwúrọ̀ gangan. Gbogbo àwọn yẹn, ìdojúkọ yẹn, ká tó wa táǹkà yẹn, ká tó wà wọnú igbó ta ti shoot, gbogbo àwọn ọ̀kan bẹ́yẹn, ká tó kó gbogbo àwọn òṣèré tó wà náà àti wọ́n sì tó máa sùn, ibi tó máa sùn gbọ́dọ̀ wà sí, ó gbọ́dọ̀ jẹ́ tó ní ààbò tó dáa. Báwo la ṣe fẹ́ ṣe tó jẹ́ pé kò ní takora wọn, tó dẹ̀ pé àyè máa gbé oníkàlùkù gbogbo nǹkan yẹn owó.
Làwa ń ṣe ń ké gbàjarè yà, àwa ń ké gbàjarè sóde. Bóyá bàmí ọ̀run yóò lòlùrànlọ́wọ́ tó rọrọ yìí ti kanlẹ̀ ó ti kòkè ó wá kú bí ta ó gbé kà. Ẹ̀yin àgbà lẹ́pẹ́ bọ́rọ̀ bá kòkè tó kanlẹ̀ oníbi kan tá ń gbé sí níbo la ó mọ̀ ta gbọ́rọ̀ yìí sí kòró mi ní nínà níbo la fẹ́ gbọ́rọ̀ yìí gbà ó ti kọjá agbára mi. Èdùmàrè jọ̀wọ́ dá sọ́rọ̀ ayé mi. Olùrànlọ́wọ́ ọ̀run sọ̀kalẹ̀ wá ràn wá lọ́wọ́.